Lẹ́san. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi àtàgbára inú ayé mi, fún àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì èyí tó ń fún mi ní okun àtagbára láti mọ rí wọn lò. Ìjẹ́ pé wọ́n sì tún jẹ́ agbára fún mi láti mọ tẹ̀síwájú pẹ̀lú láti mọ ṣeré nínú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, nítorí pé ìwọ Ọlọ́run alágbára èyí tó fún mi ní àǹfààní àti ọ̀fẹ́ láti lè mọ rí àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì lò nínú agbára rẹ, nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún àtọ́lá lára àti títóbi rẹ, tó ń fa ayé mi dára, ayé rẹ, ayọ̀, àlàáfíà àti ògo tó ga jùlọ, èyí tó sì tún tẹ̀síwájú pẹ̀lú mi àní láti lè rí gbogbo àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù lò nínú ìbùkún rẹ, nínú ọlá rẹ, nínú agbára rẹ, láti lè mọ ní ìdí pàtàkì àti òdodo láti mọ ìyàn, láti mọ gbórúkọ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìjẹ́ pé nínú ìwé tó mọ mi jáde nínú oṣù láti fásitì bàbá tóbi jọ lọ́rọ̀ fún gbogbo àṣewà tí wọ́n ṣe láyé mi, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa sísọ̀rọ̀ àtàgbà àṣàṣe ọ̀ṣọ́ ayé, nípa sísọ, nípa gbogbo ayé rẹ nígbà gbogbo. Olúwa, fún jẹ́rìí wà láàyè rẹ, agbára tíjọba tíjọba ìlú ìyanu rẹ nígbà gbogbo ní àríwá ní ọ̀tún lójoojúmọ́. Ìjẹ́ pé ìwọ tún jẹ́rìí agbára rẹ tó àti wá lọ ní òní ní àríwá ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá ta náà ti jẹ́ àti gbogbo àwọn olóòtú àti ìwé yàrá ọmọ ṣe bàbá mi mímọ́. Ìjọba ìwọ tún mọ jẹ́rìí agbára ní ọ̀tún ní ọ̀tún nínú rere láti mọ bùkún ayé rẹ, láti mọ ṣe ẹ̀kọ́ ní ògo, láti mọ ẹ̀kọ́ aláàrẹ àníyàn àní àtàwátàwà nígbà tí wọ́n ti ń gbọ́ àti wọ́n wà. Ògo ní forúkọ rẹ, fọwọ́ ọ̀tún agbára rẹ tó fi dára rẹ tó fi ṣàánú òṣìṣẹ́ bàbá mi mímọ́. Ìyìn, ògo, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ. Agbáàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristu. À ń kà nínú ìwé Daniel orí 6, ẹsẹ̀ 18 dé 24. Daniel orí 6, ẹsẹ̀ 18 dé 24. Nígbà náà ni ọba wọ ààfin rẹ̀ lọ, ó sì fi òru náà gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni a kò sì gbé ohun èlò orin kan wá síwájú rẹ̀, oorun kò sì wá sí ojú rẹ̀. Nígbà náà ni ọba dìde ní àfẹ̀mọ́júmọ́, ó sì yára kánkán lọ sí ibi ihò kìnnìún náà. Nígbà tí ó sì súnmọ́ ihò náà, ó fi ohùn rere ẹkún kígbe sí Dáníẹ́lì. Ọba dáhùn, ó sì wí fún Dáníẹ́lì pé, "Dáníẹ́lì, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run rẹ, ẹni tí ìwọ sìn láì sinmi láì sinmi, á lè gbà ọ́ lọ́wọ́ àwọn kìnnìún bí?" Nígbà náà ni Dáníẹ́lì wí fún ọba pé, "Kí ọba kí ó pẹ́. Ọlọ́run mi ti rán áńgẹ́lì rẹ̀, ó sì di àwọn kìnnìún náà lẹ́nu tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí a ti rí mi láláìṣẹ̀ níwájú rẹ̀ àti níwájú rẹ̀ pẹ̀lú, ọba, èmi kò sì ṣe ohun búburú kan." Nígbà náà ni ọba yọ̀ gidigidi, ó sì pàṣẹ pé kí wọ́n kí ó fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò. Bẹ́ẹ̀ ni a sì fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò, a kò sì rí ìpalára rẹ̀, a kò sì rí ìpalára rẹ̀, nítorí tí ó gba Ọlọ́run rẹ̀ gbọ́. Ọba sì pàṣẹ pé kí á mú àwọn ọkùnrin wọn nì wá tí ó fi Dáníẹ́lì sùn, wọ́n sì gbé wọn sọ sínú ihò kìnnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn. Kí wọn kí ó tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnnìún borí wọn, wọ́n sì fọ́ egungun wọn túútúú. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ìbẹ̀rù kò sí fún mi, nítorí pé Ọlọ́run tí ó tóbi tí ó sì ní ẹ̀rù wà pẹ̀lú mi. Gbogbo ìkórajọpọ̀ ibi di asán. Ìbẹ̀rù kò sí fún mi rárá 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 àtọ̀ lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Kò sí nǹkan méjì tó sì ń fi mí lọ́kàn balẹ̀ tí ìbẹ̀rù sì fi sí fún mi lábẹ́ àkóso bó ti wù kó rí. Ohun kan ṣoṣo yìí náà ni Jésù kú, ó jíǹde, ó wá sẹ́yìn, ó pa gbogbo Jésù run. Ọlọ́run tó ní gbogbo agbára níkàáwọ́, tó tóbi jùlọ, tó sì ń jẹ́ Ọlọ́run ẹ̀rù, tó ń gbé gbogbo tí ń sọ ẹ̀rù mi, òun ni agbára mi, òun ni àtìlẹ́yìn mi, òun ni ìrànlọ́wọ́ mi, òun lolùgbèjà mi àti agbẹjọ́rò mi. So ìbẹ̀rù kò sí. Gbogbo ìkórajọpọ̀ ibi yòówù kó wù kó lè jẹ́, Àṣírí wọn ò lè bò, number one. Èkejì ni wípé kí ni àbúrò ẹ̀ ti pè gbogbo ìmọ̀ wọn àti ète wọn yóò máa dasán lórí ayé mi, lórí gbogbo tí sì tèmi pátápátá, láì kù síbi kankan. Kò bá tó tán síbẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn píparun ni wọ́n sì kí ni o, ni wọ́n máa ń parun. Kí ló wá tún fẹ́ bà mí lẹ́rù? Ìyẹn ni pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ó ní kí n bá ṣe bẹ̀rù, pé pé òun wà pẹ̀lú mi láti máa ràn mí lọ́wọ́, láti máa tọ́ mi, láti máa kọ́ mi, láti máa fẹsẹ̀ mi lọ́nà tó tọ́ àtọ́ láti máa rìn nígbà gbogbo. Ó ní kí n má ṣe bẹ̀rù, ojú ò ní tì mí, bẹ́ẹ̀ ni a kò ní dójú tì mí. Àwọn wo ni wọ́n ń kóra àwọn jọ láti máa fi mí ṣẹ̀sín, láti máa fi mí sílẹ̀, láti máa pọ́n mi lójú, àbí láti já mi bọ́, àbí láti mú mi dúró kan, àbí láti mú mi padà sẹ́yìn, àbí láti máa sọ mí di ẹni ńlẹ̀lẹ̀? Gbogbo wọn pátá, gbogbo kórajọ àti pẹpẹ wọn àti agbára wọn àti ìgbìmọ̀ wọn pátá, gbogbo pátá, Ọlọ́run ṣe kiri, ó tú àṣírí wọn, ó tún wá já wọn bọ́, ó tún wá sọ ìmọ̀ wọn dasán. Kò wá tán síbẹ̀, púpọ̀ nínú wọn píparun lọ́pọ̀ àwọn ọmọ kó lórí lára yìí àti gbogbo agbára wọn láì kó ẹyọ kan. So ọkàn mi láti balẹ̀, ètí tó jẹ́ pé kí ni ó tọ́ sí mi, ó yẹ mí àì láti mọ, ó tọ́ sí mi, ó sì yẹ mí láti mọ ìyìn Ọlọ́run lógo nígbà gbogbo láìsí mi àti látàrẹ. Ìwọ náà kọ́ pé èmi gbàgbọ́ nínú Ọlọ́run pé gẹ́gẹ́ bó ṣe rí fún mi bẹ́ẹ̀ náà ni ó rí fún ọ, nítorí pé kí ni Ọlọ́run yìí, Ọlọ́run kan náà ni ẹni tó jẹ́ pé ó dá mi ní àwòrán ara rẹ̀, òun náà ló dá òun náà ní àwòrán ara rẹ̀. Bí àwọn ìlérí àti májẹ̀mú ẹ̀ ṣe ṣe mọ́ mi lára pẹ̀lú gbogbo àbí mo ṣe kà sílẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ń ṣe mọ́ gbogbo àwọn tó ń jẹ́ àyànfẹ́ lára. Àyàfi tí ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ tó bá sọ wípé èkó kì í ṣe ti Ọlọ́run nìkan ní àtòkù. Àyàfi tí ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ tó bá kọ̀yìn sí Ọlọ́run ló yàtọ̀ kù. Àyàfi tí ọ̀gá bá sọ pé bóòlù tọ́lọ́run ṣe jẹ́ yàtọ̀ kù. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run kan náà ló ti dúró tì, tó sì gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́, tó yàsó tó yàsó sí láti tọ́lọ́run, láti ọmọ ọba, láti mọ̀ sí wọn, wo gbogbo tí mo kàlẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí fún mi bẹ́ẹ̀ náà ló rí fún ọ. Àṣírí àwọn ẹni bí àwọn ẹni káwọn kórajọ pọ̀ bí kan kò tún bò mọ́ láéláé lórí ayé rẹ̀. Amen.
Amen.
Kò sí bí wọ́n ṣe lè ṣe, àṣírí wọn lè ṣe kí ni, kò lè bò. Kì bá ṣe pé àṣírí wọn ò ní bò nìkan, lẹ́yìn ìgbà táṣírí wọn bá tún bò, wọ́n tún wá, wọ́n tún ìbínú Ọlọ́run yóò tún ṣubú lù wọ́n. Ẹni tí yóò kú kú òjijì, ikú oró, yóò kú kú òjijì ikú oró rẹ̀. Ẹni tí yóò ya wèrè yóò ya wèrè dànù. Ẹni tí yóò rìn lọ tí ó nù yóò rìn lọ yóò nù tí wò ní rí mọ́. Ẹni tí kìíní ilé ọ̀lànà tí ó ṣe kìíní tí ó gbé mi láàyè, ilé ọ̀lànà gbé wọn mi. Ọgbọ́n ni ó ní kò sí èrò bí kan tí wọ́n lè rò sáwọn tiẹ̀, àwọn tí wọ́n bá rò yẹn, àwọn kankan ni wọ́n forí ara wọn rú, nítorí pé kíni òun lọ́lọ́run ẹ̀san. Wọ́n ò nídàá tí mo fara yín pé ọ̀fẹ́ jà fúnra rẹ̀. Dáníẹ́lì ọmọ gbogbo ète àti èrò àwọn ènìyàn ibi, àṣírí wọn ò bò fún Dáníẹ́lì, ṣùgbọ́n Dáníẹ́lì ò gbé ìgbésẹ̀ kankan láti pé òun jàjà fúnra rẹ̀ pẹ̀lú bó ṣe mọ̀. Ọmọ àpẹ àwọn èèyàn ti kóra jọ pọ̀ níbi nítorí rẹ̀. Àwọn tí wọ́n kóra jọ pọ̀ níbi nítorí rẹ̀, kí ló tán fi kóra jọ pọ̀ níbi nítorí rẹ̀? Ìtorí ògo rẹ̀, nítorí pé ògo rẹ̀ wọ́n fẹ́ gbà kú lọ́wọ́ rẹ̀. Tí wọ́n bá lè rò káwọn láti gbé pamọ́ láti mọ́ rí ògo yẹn lò. Nítorí kí ni? Nítorí pé ipò ọlá, ipò ọba, ipò àṣẹ tọ́lọ̀ ń gbé sí, wọ́n fẹ́ gba ipò yẹn kúrò lọ́wọ́ rẹ̀, wọ́n fẹ́ di ipò yẹn mú. Tí wọ́n ti wá gbàgbé ni wípé kí ni Ọlọ́run kì í fìyàn sí ipò kan kẹ́nìkan kan wá dìde kó ṣe mú gbọ̀nfìyàn gbọ̀nfìyàn, orí kẹ̀sì kẹ̀sì, kó sẹ́yà fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ bí kíni, kó wá sọ pé wọ́n gba ipò yẹn lọ́wọ́ rẹ̀. Àá, Ọlọ́run fìyàn jókòó, ẹnìkan wá dé pé òun fẹ́ gba ipò yẹn lọ́wọ́ rẹ̀. Ọmọ tí Ọlọ́run ti ya wèrè tipẹ́tipẹ́, ó ti sinmi tipẹ́tipẹ́, kọ̀ mọ́ ni, ó ti kú tipẹ́tipẹ́, wọn ò tí ì gbé sí ni. Àkókò tí wọ́n gbé sí ló ṣe kíni o lólu. Gbọ́, tó bá fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára rẹ̀ gẹ́gẹ́ bí Dáníẹ́lì, táì pé Ọlọ́run láti lẹ́yìn gẹ́gẹ́ bí Dáníẹ́lì, ò ní ìdá ti faraya, ò ní ìdá ti bínú, ò ní ìdá ti jàjà kankan, ò ní ìdá ti sàròyé kankan lórí gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ níbi nípa tirẹ̀. Ò ní ìdá ti sáré kankan pàpàpàpà lórí àwọn tí wọ́n kóra wọn jọ bí nípa tirẹ̀. Ohun kan tó nídìí ni pé gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, dúró pẹ̀lú rẹ̀, mọ̀ rẹ̀ nínú ìfẹ́ rẹ̀, gbọ́ gbàdúrà láìsí mi àṣà rẹ̀, mọ̀ béèrè fún àkọ́tún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lójoojúmọ́, mọ̀ béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láìsí mi àti láṣà rẹ̀. Wò ó, tí yóò bá ti ń pọ̀ ní ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ lójoojúmọ́, gbogbo ẹnu mo fi sọ sórí àwọn yẹn, wọ́n mọ̀ ṣe àwọn ni wọ́n mọ̀ sọ pé àwọn ṣe kíni, àwọn ṣe ọ́. Wọ́n mọ̀ ṣe àwọn mọ̀ sọ pé àwọn ṣe nǹkan rẹ̀. Kò sí ọ̀kankan nínú nǹkan ẹyọ kan tó kéré jù náà àwọn nǹkan rẹ̀ tí wọ́n lè déjì rẹ̀, nítorí pé kíni Ọlọ́run Ní agbára rẹ, nítorí pé kí ni? Iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run rẹ̀ níjò nínú ayé rẹ, nítorí pé kí ni? Ọlọ́run ló ń ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún ọ ní ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí pé kí ni? Jésù ti wá sáyé, ó ti pa gbogbo iṣẹ́ ìṣòro. Bẹ́ẹ̀ ni ìrúbọ rẹ̀ àti ètùtù rẹ̀, òun ni májẹ̀mú tí kò tún sí májẹ̀mú kankan mọ́ lẹ́yìn rẹ̀ tó tún lè borí rẹ̀. Ó ti pa gbogbo májẹ̀mú gbani jẹ, nítorí pé kí ni? Ọgbẹ́ ti pè àní Jésù Kristi ó ti ṣe ìrúbọ yìí lẹ́ẹ̀kan ṣoṣo, a kò tún sí ìrúbọ mìíràn tá a tún lè ṣe mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ tó tún lè wúlò. Ìfẹ́ àwọn ohun èlò ṣòfò ni. Ẹni tó bá tún ṣe ìrúbọ pé ó pa ènìyàn àbí ó pa màlúù, ó pa ẹyẹlé pé òun ṣe ìrúbọ kan, ó ń fi àwọn nǹkan wọ̀nyí ṣòfò ni, ó sì ti jẹ̀bi níwájú Ọlọ́run. Amen.
Amen.
So fi ọkàn rẹ balẹ̀, jẹ́ kí ayọ̀ rẹ kó mọ kán lójoojúmọ́. Fi gbogbo àwọn tí wọ́n ń sáré kàbàkàbà kébékébé káàkiri láti mọ lépa rẹ níbi, fi wọ́n sílẹ̀. Ìwọ ni kó má fi Ọlọ́run sílẹ̀. Ìwọ ni kó má sọ ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run. Ìwọ ni kó má wá ìbínú Ọlọ́run. Ìwọ ni kó má jẹ́ ẹni tí ọmọ tó ń gbọ́ràn sí Ọlọ́run láti mọ wà níbi tí ó láti mọ ṣe tó yẹ kó ṣe. Daniel bá wọn jà pátá pẹ̀lú bọ́n ṣe ń gbìmọ̀ bí ọba kọ mọ̀ wípé gbogbo òfin tí wọ́n wá kà síwájú rẹ̀ ìtorí Daniel ni. Ọba náà buwọ́lùwò fíà. Daniel náà wọn náà sì bẹ́ẹ̀ pé òun mọ̀ sí kankan, òun tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Wọ́n sì lọ bá ọba ní wípé Daniel ti rúfin, wọ́n sọ Daniel sínú ihò kìnìún, nítorí pé Ọlọ́run tí Daniel gbẹ́kẹ̀lé kì í sọ́lọ́run ti jánikulẹ̀ tí ń dojú lábẹ́ àkóso bó ti wù kí ogun àti wàhálà kan pọ̀ tó. Kí ni tó ṣẹlẹ̀? Daniel ò bẹ̀rù láti lọ kó jọba wípé òun ṣe tí wọ́n lòun ṣe, ṣùgbọ́n òun ò jẹ̀bi ẹnì kankan. Wọ́n sọ Daniel sínú ihò kìnìún, kìnìún ò lè fi Daniel sí kankan. Gbọ́, ibo ni àwọn yẹn ti ṣe pàdé tí wọ́n ti pinnu pé àwọn fẹ́ jù ọ́ sí, àbí irú òrò náà sọ pé àwọn fẹ́ dá ọ? Gbọ́ mi, mọ́ dá wọn lò, mọ́ wò wọ́n ràn. Gbogbo kíbi tí wọ́n bá jù ọ́ sí, ọ̀rọ̀ rẹ yóò dàbí igi ẹ̀gẹ́ ni. Ọmọ sórere níbẹ̀ ni, ọmọ gbèrè, ọmọ gbòòrò tó mọ sara sí ni lójoojúmọ́. Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n jù Daniel sínú kìnìún. Daniel yan fada nínú kìnìún, òun àtàwọn kìnìún wọ́n jọ ń ṣeré pa. Nígbà táwọn kò tó ti Daniel fẹ́ sinmi, àwọn kìnìún náà ni wọ́n tún wá gbárùkù tì. Ó fi kan rọrí, ó kásẹ̀ sórí ọ̀kan, ọ̀kan sì ń sọ káàkiri pé kí iṣẹ́ ọmọ sì balẹ̀, kí ẹ̀fọn ọmọ sì dọ́dọ̀ rẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ agbára rẹ̀. Tí ọba jẹ́ pé wọn náà bá ṣe bí Daniel tó fà sílẹ̀ láti fún Ọlọ́run láti mọ ìgbìyànjú láti mọ jẹ́ agbẹjọ́rò lójoojúmọ́, wo gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi tí wọ́n bá gbé nípa rẹ̀, ire ni ọmọ já sí fún ọ. Ọgbọ́n ni òun lẹni tí ń yí ibi padà sí rere. Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ta ọlọ́fà ibi, ṣùgbọ́n ọfà yẹn bákan méjì ni nínú kọ́mọ́ dọ́dọ̀ rẹ àbí kọ́ dọ́dọ̀ rẹ. Tó bá dọ́dọ̀ rẹ yẹn, dípò kọ́ sọ́ dẹni lẹ́lẹ́, yóò tún sọ́ dẹni gíga sí ju àtẹ̀wá lọ ni. Alágbára lọ́lọ́run, kò sí ohun tó nira fún láti ṣe. Òun ló yí ibi padà tó sọ di ire. Dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run yẹn. Ọba ìgbà tó rí wípé ète tí wọ́n ṣe ẹ̀ pé torí Daniel wọ́n fi ṣe, inú rẹ̀ bàjẹ́ gidi gan-an, débi pé kí ni, pẹ̀lú ìbànújẹ́ ọkàn àti ẹkún lọ́ba fi padà lọlé kò níbi ibojì yẹn. Kó tó bá tún kò níbẹ̀, kò wá kò níbẹ̀ lásán. Nígbà tó pàṣẹ pé kí wọ́n yí òkúta dí ihò kìnìún yẹn, ọwá tún sàmì sí tó pé ti mọ̀ pé àwọn tí wọ́n ń pète pèrò láti jẹ́ pé kí ni kí Daniel kó lè wọnú kìnìún láti pa, kò sí nǹkan tí wọ́n lè dánwò. Tí wọ́n bá rí pé kìnìún ọ̀pá, wọ́n tún lè lo ète mìíràn. Ọwá sàmì síbi àwọn àpáta yẹn ìpè kí tó bá fi lè dé, tẹ́nìkan bá fi lè dé bí àpáta yẹn, òun ó fi lè mọ̀. Ọlọ́run tó kónú ọba láti fi jẹ́ agbára fún Daniel láti jáàbò rẹ̀ nígbà tí wọn lè rí pa ní táwọn kìnìún ò lè rí pa, kẹ́ni kó mọ́ gba ọ̀nà ta láti kíni, láti lọ gbọ́nà burú, láti lọ pa pẹ̀lú nǹkan mi. Sórí pé Ọlọ́run yìí kò sí tó dára tó láti gbẹ́kẹ̀lé, láti gbàgbọ́, láti mọ rìn nínú òfin, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ọba ṣe wù Ọlọ́run, láti mọ wà níbi tọ́lọ́ bá fẹ́ kéèyàn wà, kéèyàn sì mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Nígbà tí ọlọ́ba tó ń lọlé, oorun dá lójú rẹ̀, nítorí pé kí ni, inú rẹ̀ dùn fún ẹ̀ bẹ́ẹ̀ ti pé àṣìṣe tó ṣe pípé tó ń bá ti kóhun ti fura, kóhun ti kọ́kọ́ wádìí náà gbogbo àwọn ètí àwọn ẹni wọ̀nyí, kóhun fi mọ̀ ìdí wo wọ́n tẹ̀ fi gbé òfin yẹn kalẹ̀ gan tóun tọwọ́ bọ̀. Ṣùgbọ́n ọba fi gbogbo òru gbàdúrà àtàwẹ̀ fún Daniel. Tó bá jẹ́ ti Ọlọ́run tó dúró tó rí nínú ìfẹ́ Ọlọ́run, wò Kò ẹni tí ó mọ̀ rí yóò mọ̀ gbàdúrà fún ọ pé kí ayé rẹ̀ kó dára, kó mọ̀ ga, kó sì mọ̀ lékè sá. Ẹni tí wọ́n wò wípé eléyìí ọ̀tá rẹ̀ ni, tẹ́bí ọba àti àwọn ni wọ́n kó àwọn ìwọ̀nyí lẹ́rú, ṣùgbọ́n ọba sì tún gbàdúrà fún Daniel. Àwọn tó ń rí gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, àwọn wọ́n tún mọ̀ sí kíni, wọ́n tún mọ̀ képe Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé rẹ̀, kí ayé rẹ̀ kó má sí wálẹ̀, ṣùgbọ́n kó mọ̀ ga sí lójoojúmọ́, kó má sí kò ní ipò rí, ṣùgbọ́n kó mọ̀ lékè sá sí lójoojúmọ́ ní ipò rí, kó má bàa sí di irú kí gbogbo nǹkan rẹ̀ kó lè bá mọ̀ pọ̀ sí, kó tó bá mọ̀ pọ̀ sí nínú ògo. Dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ilẹ̀ ò tí ì mọ́, ọba ti dìde jáde fún ó ti lọ síbi tí ò lẹ́nu wa, kíákíá ló lọ ké pe Daniel. Daniel, bò ní sọ Ọlọ́run rẹ gbà ọ́ wò fẹ́ látọ̀lọ́ fẹ́. Daniel náà dáhùn pé kí ọba kó pé àlàáfíà ni fún ọ, Ọlọ́run mi ti pa gbogbo àwọn kìnìún lẹ́nu mọ́. À ń jáde nínú oṣù kejì, à ń wọnú oṣù kẹta lọ. Wo ọ̀la àti wọ inú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Ọ̀la, ọ̀túnla, lẹ́yìn rẹ̀ báyìí a bọ́ sínú oṣù tuntun, oṣù kẹta, à ń wọnú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Fi gbogbo ara yin Ọlọ́run lógo pátá. Dákun, mò ń bẹ̀ ọ́ ni. Tó bá sọ pé o ò ní ìdí kan tó fẹ́ fi yin Ọlọ́run lógo, fi gbogbo ara yin Ọlọ́run lógo nítorí ọ̀rọ̀ ayé ti tèmi. Faraya nínú àwọn ìyìn ọjọ́ márààrún yìí, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, nítorí ọ̀rọ̀ ayé tèmi. Tó bá wò wípé o ò ní ìdí kankan tó fẹ́ yin Ọlọ́run lógo, nítorí pé kíni mo fi ń dá ọ lójú wípé kíni gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àwọn ní kìnìún inú ayé, gbogbo wọn pátá, Ọlọ́run ti rán àwọn áńgẹ́lì láti pa wọn lẹ́nu mọ́. Àwọn kan bẹ́ẹ̀ kò tẹ́ ní pa wọn lẹ́nu mọ́, yóò fa ẹnu wọn ya gẹ́gẹ́ bí Dáfídì ṣe fa ẹnu àwọn kìnìún tó lọ gbé àwọn ẹran bàbá rẹ̀ tí wọ́n fẹ́ pàjẹ́. Gbogbo kórajọ àwọn níbi Ọlọ́run ti sọ wọn dasán. Gbọ́, láti àkókò lọ, àti wá àti èmi, ẹnì kọ̀ọ̀kan wá níbi yòówù kò wù ká lè wà, wọ́n mọ̀ sọ pé ibi báyìí o, kò sẹ́ni tí wọ́n ṣe rere bẹ́ẹ̀, àwọn ò dé bẹ́ẹ̀, agbára Ọlọ́run yóò mọ̀ fọ̀, àwọn sì mọ̀ ṣe rere. Ibi táwọn èèyàn rìn kọjá tí wọ́n ń parun níbẹ̀, àwọn mọ̀ rí bẹ̀ kọjá, àwọn sì mọ̀ yè, á tún mọ̀ rógòlò pẹ̀lú. Ọ̀gbọ́n tí olórin yẹn sọ ni, irú ìrírí tí mo rí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Tó bá jẹ́ ti Ọlọ́run, bí ó sì mọ́ rí ní gbogbo ìgbà nù. Ìrírí tí wọ́n rí táwọn kan náà tó ń ríru rẹ̀ pẹ̀lú, bóyá tiẹ̀ gan tó burú ju tiwọn lọ, ṣùgbọ́n àánú tó rí gbà wọn kò lè rí gbà, nítorí pé wọ́n kọ̀ láti fi Ọlọ́run ṣàgbára wọn. Tẹ́bí àwọn kan ni wọ́n ń ṣàìsàn tọ́ba rírí sóò tí ì gbọ́ rí, tí wọ́n sàtàsì ń lágbájá pé kí ni ẹ̀mí kan, ìṣẹ́jú kan ló kù, wọ́n kàn sí kí wọ́n sì kú ló kù. Àmọ́ iye ọdún ni wọ́n ṣe lórí àìsàn yẹn, ṣùgbọ́n àwọn yẹn wọ́n padà kú, wọ́n padà yè tẹ́ pé nígbà tí wọ́n tún dìde báyìí, kókókó lára wọn lè bí ọmọ tuntun. Àmọ́ iye ọdún tí wọ́n ti ṣe lórí òkè pẹ̀, kì í ṣe pé wọ́n ṣe ọmọ tó ń pẹ́ lórí ìpè nìkan, àmọ́ iye oréré tí wọ́n tún gbé ṣe lórí òkè pẹ̀ kó tó di pé kí ni àkókò ikú wọn gangan wá dé, tí wọ́n sì kú láì mú ìnira kankan dání. Tí bá àwọn kan ní wọ́n sọ pé àìsàn lásán, ọba tán síbẹ̀. Tí bá àwọn kan ní wọ́n kàn ń rìn lọ, wọ́n ń rìn lọ lójú ọ̀nà, ọkọ̀sẹ̀, ó ti kú bá wọn, ó ti tán bá wọn. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rọ̀ sọ pé irọ́ nípa ikú kọ́mọ̀sí rí pé nínú tọ̀ lọ́wọ́ ayé ẹsẹ̀ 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 bí ẹsẹ̀ náà lọ́kọ́ tó sú tó bá yíra mọ́lẹ̀ nínú tọ̀, ibi tí gbogbo èèyàn tọ̀ sí àti àtàgbà tó bẹ́ẹ̀ kí àti ọkùnrin òtí àti àmọ́rú ìtọ́ta ní ṣíṣe gan, ìtọ̀ tí èsì tọ ẹnìkan tí èsì tọ ọjọ́ kan, àmọ́yẹ ọdún àti ẹni yẹn ti kú dànù, ọkọ̀sẹ̀ lásán. So irú ìrírí tí mo rí, tí ò rí, tí à ń bọ́ nínú rẹ̀, àwọn kan rí irú ìrírí rẹ̀ tí ò tẹ̀ tó tiẹ̀, tí ò tọ́ tèmi, ṣùgbọ́n wọn ò bọ́ nínú rẹ̀ tó pé wọn ò rí àánú gbà. So ìdí tó jẹ́ pé o gbọ́dọ̀ faraya láti yan Ọlọ́run lógo. Gbọ́, bá a ṣe ń jáde nínú oṣù kejì táwọn wọnú oṣù kẹta lọ, kò sí ẹnìkan àtàgbára àtijọba kan tó tún lè yọ lẹ́nu mọ́. Gẹ́gẹ́ bí Daniel ṣe bọ́ pẹ̀lú agbára Ọlọ́run lọ́wọ́ gbogbo àwọn abínú rẹ̀, àwọn anilára rẹ̀, àwọn afinúsọ rẹ̀, bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ náà, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá níbi yóò wò kalẹ̀ wa, abọ́ lọ gbogbo àwọn afinisùn tó pé Ọlọ́run agbanilágbàtàn tí sọ Ọlọ́run òtítọ́ tá a gbẹ́kẹ̀lé, òun ló ń gbà wá, yìí tún máa gbà wá nígbà gbogbo ní ọ̀tún ju tàtẹ̀ wá lọ. Nígbà tí Daniel bọ́, tí Ọlọ́run mú, tí wọ́n pàṣẹ tó jáde kó nu kí nínú òkè náà, kí lóhun tó ṣẹlẹ̀? Gbọ́n tí wọ́n wí. Ọba sì pàṣẹ pé kí á mú àwọn ọkùnrin wọn nì wá tí ó fi Daniel sùn, wọ́n sì gbé wọn sọ sínú ihò kìnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn Kí wọn kí ó tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnìún borí wọn, wọ́n sì fọ́ wọn tegun tegun wọn tútú, wọ́n sì fọ́ wọn tegun tegun wọn tútú tútú. Èyí pé kí ni wọ́n ní kí wọ́n tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnìún ti bẹ́ mọ́ wọn, wọ́n ti fọ́ gbogbo wọn. Àwọn kìnìún kanra wípé wọ́n kúrọ́ mọ́ Dáníẹ́lì, wọ́n kanra rẹ̀ mọ́ wọn. Ìbínú Ọlọ́run ṣubú lù wọn. Òmù kọ́lọ́ káwọn kìnìún ẹ̀kún tó kanra mọ́ wọn. Bébí ọ̀pá àwọn kìnìún wọn, wọ́n kọ́kọ́ fọ́ wọn tuntun, wọ́n gbé wọn kalẹ̀. Nígbà tí ebi bá pa wọn, wọ́n wá padà wá jẹ wọn. Àti àwọn ọmọ wọn, àti àwọn aya wọn. Sórí pé kì í ṣàṣìgbé àdúrà wípé kí ni àníṣe gbogbo ẹni tó ń bínú ògo mi, gbogbo ẹni tó ń bínú orí mi, gbogbo yín pátápátá àti ẹ̀yin àtagbára àti ilé àtọ̀nà yín àti gbogbo tí ń ṣe tiyín, ẹ parun. Sórí pé kì í ṣàṣìgbé àdúrà. Wo àwọn tí wọ́n fẹ̀sùn kàn Daniel, tí wọ́n bínú ògo Daniel, tí wọ́n fẹ́ rí Daniel bọ̀. Àṣẹ àti òkè wa ni Ọlọ́run ló ń bẹ nídìí rẹ̀. À ń wò pọ̀ bá lọ́pàṣẹ, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run nìyẹn. Àti àwọn àtaya àtàwọn ọmọ wọn, gbogbo wọn pátá ọwọ́ inú ihò kìnìún láì dẹ́nìkan sí. Tegun-tegun tútú làwọn kìnìún fọ́ wọn, kò sí ẹnìkankan tó ṣẹ́kù, ìran wọn parun báyẹn. Bẹ́ẹ̀ náà ni fún èmi àti ìwọ, ètò Ọlọ́run nìyẹn. Gbogbo àwọn tí wọ́n ń wá ìṣubú rẹ̀, gbogbo àwọn tí wọ́n ní kó má dìde kí n má dìde, gbogbo àwọn ní tí pé tó sọ pé sọ inú ògo tí mo ti wà, inú ògo tó ti wà yẹn, àní àwọn fẹ́ mú ọ wálẹ̀, wọ́n fẹ́ mú mi wálẹ̀. Gbọ́ mi, àti àwọn àti ilé àtúnwá àti gbogbo agbára wọn tútú lọ́lọ́run fọ́ wọn tútú pẹ̀lú ìbínú rẹ̀. Ǹjẹ́ òfin wọn tútù nìkan ní ilé mọ̀. Àwọn ti Dáníẹ́lì kìnìún ló lò, ṣùgbọ́n àwọn tí wọn bóyá èèrà àbí eṣin àbí ẹ̀fọn ni ó lò, Ọlọ́run ló yé. Ọ̀tọ̀ ni tó lò fún àwọn ti Jẹ́ríkò, ọ̀tọ̀ ni tó lò fún Egypt, ọ̀tọ̀ ni tó lò fún àwọn ìlú kọ̀ọ̀kan. So òun ló mọ̀, òun ló mọ̀ wo ni ó lò. Ṣùgbọ́n àti àti bí ohun kan tí mo fẹ́ kọ́ mọ̀ kó dá ọ lójú ni wípé kíni gbogbo wọn pátá bá ti ń jáde nínú oṣù kejì táwọn oṣù kẹta, ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó bá tún gbéṣẹ̀, tó bá tún gbèrò, tó bá tún dìde ibi nítorí ẹnì kọ̀ọ̀kan wa báyìí, afọ́tútù àti òun àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo tí ń ṣe tiẹ̀ pátápátá láì kú ohunkóhun kan, ògo yóò sì mọ jẹ́ tọ́. Nígbà gbogbo àwọn sì tún mọ ga sí i. Wò lẹ́yìn eléyìí kí ni tó ṣẹlẹ̀? A tún wá gbé Daniel ga tó àti wá lọ. Ọba yọ̀, ó yin Ọlọ́run lógo. Ó tún pàṣẹ pé kí gbogbo ènìyàn kí wọ́n tún mọ yin Ọlọ́run lógo, kí wọ́n tún mọ sin Ọlọ́run tí Daniel sìn. Bí yóò sì rí fún èmi àti ẹnìyẹn, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn lọ́balọ́ba ni ó kù tí wọ́n máa ránṣẹ́ sí èmi àti ẹ láti máa jẹ nínú àwo, láti máa yin Ọlọ́run lógo pẹ̀lú wa, láti máa gbọ́ Ọlọ́run ga pẹ̀lú wa, láti máa sọ fáwọn èèyàn wípé kí ni Ọlọ́run yìí, ẹ̀yin tó dọ̀run àtàyè tá à ń sìn yẹn, òun náà ni kí gbogbo èèyàn máa sìn. Wọ́n wá sọ, wọ́n sọ bí jẹ tí wọ́n sọ pé Ọlọ́run Sunday, wọ́n sọ wọ́n náà dẹ tí wọ́n mọ̀ pé ní Ọlọ́run rẹ kó gbà wọ́n náà gẹ́gẹ́ bó ṣe gbà mí, gẹ́gẹ́ bó ṣe gbà ọ́, bó ṣe dára, bó ṣe ṣe wọ́n náà lógo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó rí, yóò sì rí fún wa àti ẹ̀yin àti èmi, ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà láti àkókò lọ. Gbogbo àwọn ayọ̀nidá nínú àfọkújá ni, gbogbo àwọn abínú ògo ẹni, wọ́n bẹ̀rẹ̀ sí mófo lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Láì ó sì tún máa mófo, kì yóò sì sí ẹnikẹ́ni nínú wọn tí ó lè jàre wa mọ́. Ní gbogbo ọ̀nà kó lè wọ́n gbà fi ẹ̀sùn kàn wá, àbí ìdájọ́ kéèyàn kó wọ́n máa ṣe orí ara wọn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n máa fi rù ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bó sì mú mi jáde kúrò nínú oṣù kejì tó mú wọlé oṣù kẹta lọ, gbogbo àwọn afinisọ ayé mi, gbogbo àwọn apẹnẹjọ ayé mi, gbogbo àwọn agbógun ti ayé mi àbí ohunkóhun kan sí tèmi, mo dúpẹ́ tó pé gbogbo wọn pátá ló sì bẹ̀rẹ̀ sí ní fọ́ tútú tegun-tegun láì kù ohunkóhun kan nínú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, nítorí pé ti gbọ́ agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní bí a ṣe ń jáde kúrò nínú oṣù kejì pẹ̀lú agbára, pẹ̀lú àṣẹ rẹ ni, táwọn wọnú oṣù kẹta dípò oore ọ̀fẹ́ àtàánú àtagbára rẹ ni. Gbogbo àwọn afinisun, gbogbo àwọn agbógun ti, gbogbo àwọn ayọlẹ́ni, gbogbo àwọn náírà ayé pátápátá, gbogbo pátá, àbí tó kó nǹkan ṣiṣẹ́ pátápátá, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣèdájọ́ lórí ayé wọn, láti mú kó ọmọ ṣubú sínú òun àti ètè ara wọn, láti mọ fọ́, láti mọ fọ́ tegun-tegun, láti mọ jìnlọ lórí tegun-tegun, láti mọ ọrùn dànù àti àwọn àti ilé àtúnwò àti gbogbo àwọn pátá. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ ayérayé. Àtóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọlọ́run ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà mo yìn ológo, gbogbo orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo agbára tó fi jọ́nà jùlọ, àtóbi jùlọ, nítorí pé kí ni àṣírí àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn oníṣẹ́ ibi, àbí afinisùn kì yóò tún bò mọ́ lórí ayé mi pẹ̀lú agbára rẹ. Kì í ṣe pé kò ní bò mọ́, ìwọ yóò tún mọ kọlù wọn, ó tún mọ mú kí ìbínú rẹ kó mọ run wọn run tegun-tegun, àti kékeré àtàgbà àtọmọ àti ilé àtọ̀nà wọn pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà rẹ dà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ́ sọ wípé o ṣé Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run ẹ̀rù. Ètò pé àní bí a ṣe ń jáde kúrò nínú oṣù kẹta wọnú oṣù kẹta lọ pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run náà, àní ọ̀rọ̀ méjì aṣọ pé ó já sí yẹn ẹ̀rí ló kù bí kù tí ọmọ tí mo jẹ́ ẹ̀rí àtọ́lógún tó lókù tí mo jẹ́ nígbà gbogbo. Nítorí pé kí ni gbogbo àwọn afinisàn, gbogbo àwọn apẹ̀lẹ́jọ́, àní gbogbo àwọn ayọ̀lẹ́ra nira pátá, ìwọ Ọlọ́run àní o ti gbó àti sọ wẹ́jẹ tí àṣírí òní bò mọ́. Bẹ́ẹ̀ ni àní ìbínú rẹ̀ àní ọmọ ṣùgbọ́n yóò sì mọ kọlù wọn, àní wọ́n ti mọ di ìlọ̀lú àti ìjọ ìfọ̀ tuntun pápátá ti gbogbo agbára wa àti ilé àtọ́nà àti gbogbo ṣètò wọn pápátá. Bẹ́ẹ̀ ni àní ẹ̀ríkẹ́ nínú òtún lè gbé ní mọ́. Ògo ní forúkọ rẹ bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o. Alágbà mo sọ wípé o ṣé o. Olúwàfẹ́ mo sọ wípé o ṣé o. Àjọ mo sọ wípé o ṣé o. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, nítorí pé gbogbo àṣeparí iṣẹ́ àti ìgbìmọ̀ ibi tí wọ́n ti ṣe nípa tèmi, ìwọ yóò yí padà, ó sọ di ire fún mi, láti mú mi ga sí ju àtiwá lọ, láti mú mi fọ̀ ní ògo tàtiwá lọ. Bẹ́ẹ̀ ni ìwọ àtàwọn ọmọ pọ̀ nínú agbára àti àṣẹ àtiwá lọ nínú ògo. Gbogbo àwọn tí wọ́n á ṣiṣẹ́ yẹn, àwọn gangan fúnra wọn, wọ́n jẹ ní àwátì lórí ilẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, píparun ni wọ́n di píparun pápátá láì kù síbi kankan. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yàn ológo bàbá ọbẹ̀ mi mọ́, mo dá gbogbo padà, mo mọ̀ sọ wípé o ṣé o. Àní fún síbi àtagbára rẹ ni, àní fún àjùlọ rẹ ni, àní fún gbogbo agbára tó fi jẹ Ọlọ́run ẹ̀rù tó gbogbo ti gbogbo mi lọ. Nítorí pé kìnìún àní ìwọ ti ṣe bí ẹni ògbó ẹni gbẹ́ni bùbá pátá, gbogbo àṣeparí iṣẹ́ àwọn ẹni búburú ni, àní gbogbo ìfọwọ́sọ́pọ̀ bí búburú àní gbìmọ̀ bí wọn ni pápátá, ìwọ ti yí padà, o ti sọ dire fún mi láti mọ́ mi pọ̀ sí ilé ògo náà, láti bùkún níbi àná láti wá rẹ. Bẹ́ẹ̀ ni àní àwọn kọ̀ọ̀kan tí wọ́n á gbèsè gbèrò tí wọ́n pa tí wọ́n ṣiṣẹ́ yẹn, àní gbogbo agbára wọn àti gbogbo agbára wọn ti gbèsè lára wọn gbogbo pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní irun dànù, àní wọ́n ti pọ̀ wọn àìbúrò, àní sọ́ka sórí wọn, ìparun òjijì, àní pátápátá àti àwọn àtìlẹ́ àtọ̀nà wọn pátá, àní ó ti jẹ́ titi wọn báyìí, àní pátápátá, àní ìparun ti di tiwọn pátá, àtìlẹ́ àtọ̀nà wọn báyìí. Bẹ́ẹ̀ ni kì yóò tún ṣe ẹnikẹ́ni nínú wọn àní tó tún lè gbérí mọ́, àní láti gbẹ̀jẹ̀ yọ àbí dàfẹ́ mọ́. Ògo ní forúkọ rẹ ayé àwọn mọ̀ sọ wípé ṣe ológojọ, mọ̀ sọ wípé ṣe olóòfẹ́, mọ̀ sọ wípé ṣe ìbẹ̀rẹ̀ àti òpin, mo yìn ológo bàbá, mo gbórúkọ rẹ ga, mo fún pàtó forúkọ rẹ fún orílẹ̀ ìwọ̀n tí wọ́n ṣe láyé mi ní gbogbo ọ̀nà. Ògo, ògo, ògo ní aláàtúpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èmi ń gbòòrò, èmi ń gbilẹ̀, èmi ń tayọ sí nínú ògo. Bẹ́ẹ̀ ni àì nínú lẹ́kẹ̀sà nípa jíjí orí àti nípa jíjẹ́ alágbára àtàláṣẹ ju tàtẹ̀wá lọ, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹni tí ó mú mi bọ́ kò sí, ẹni tí ó dá mi dúró kò sí, ẹni tí ó dè mí lọ́nà kò sí mọ́. Nígbà gbogbo nítorí pọ̀ sí nínú gbígbòòrò, nínú títayọ àti nínú lékè sí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn, àtòbíṣọ gba ọpẹ́ àti ìyìn, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, èmi ń tayọ sí, èmi gbilẹ̀ sí, èmi gbòòrò sí, èmi lékè sá, èmi tó jẹ́ orí sá, àní ó tún máa jẹ́ orí sí ní ọ̀tún gbà gbogbo. Àní kì yóò ṣe agbára bí ẹnìkan àbí òun kó òun kan èyí tí ó lè dá mi dúró, àbí tí ó lè dá mi wálẹ̀ mọ́, àbí tí ó lè mú padà sẹ́yìn, àbí tí ó lè mú mi wà lójú kan náà mọ́. Àbí kò ṣe pé àní ọ̀tún ní ọ̀tún síwájú síwájú, èmi ó tún gbòòrò, èmi ó tún máa gbòòrò sí lójoojúmọ́ nípa agbára àtàṣe, èmi ó tún máa ní tẹ̀síwájú tó ga ju ojú ọjà lọ, èmi ó tún máa gbilẹ̀ tàṣíwá lọ, èmi ó tún máa rógò tàṣíwá lọ, èmi ó tún máa lékè sáà tàṣíwá lọ, àní èmi ó tún máa jẹ́ orí ìjùmọ̀ jẹ́ lórí àgbò tàṣíwá lọ. Bẹ́ẹ̀ ni ìjọba àtàgbà mi ó tún máa gbilẹ̀, ó tún máa gbòòrò tàṣíwá lọ nínú ògo tó ga tó tóbi tó ní gbẹrẹ tí ọ̀dẹ̀gbẹ́ tó lójú wọn. Àìrú ṣíṣe nínú tayọ nínú ìṣàṣírí tó ga tó lógo jùlọ. Ògo ní forúkọ rẹ bàbá mi mímọ́, ògo ní forúkọ rẹ ayérayé, ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Olórí ọ̀fẹ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ebi ìbàdí ìgbà kọ̀mọ̀tò láti fi yàn. Mo yìn ológo bàbá mi tó bẹ́ẹ̀, èmi ò tún ṣe dá dúró mọ́. Àní kò sẹ́nìkẹ́ tó tún lè jẹ́ ìyọlọ́ àbí nira fún mi mọ́. Àní pátápátá, àní láti mọ fọ̀ ní ògo, láti mọ láti mọ láti mọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní gbogbo tó èmi ó tún mọ gbé tó mọ gbòòrò tó mọ ta ṣe. Àní ìwọ tó mọ fìdí ìjọba àtàgbára mi múlẹ̀ gbogbo tó àti wá lọ láti mọ gbòòrò lógo, láti mọ tàbí láti mọ ṣeré náà gbò. Iṣẹ́ ọba àwọn ọba arímọ̀ yẹn gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ìrékọjá jì mí, Olúwa sọ mí di mímọ́. Àìrí onírúurú ọ̀nà àìrí èmi bá ṣe bájú rẹ̀, àìrí èmi ò sí bí àti bọ́ dẹ́ṣẹ̀ níwájú rẹ̀. Èyí tí mo ṣe tẹnumọ́ pé àwáwí kò ṣe tí mo fẹ́ ṣe níwájú rẹ̀ pé kí ni Ọlọ́run àánú o, ọ̀yà bójú láti orí tẹ̀, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Nítorí ògo àti ìlógo rẹ̀, àìtorí ọ̀rọ̀ tí wọ́n gbé àti orúkọ rẹ̀ lọ, àìtorí ọkọ̀ orúkọ rẹ̀, àì tí wọ́n bọ́lá fún gbogbo lọ́wọ́, àti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mí di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi tí wọ́n sọ mí di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi àkọ́sọ mi lẹ́tọ́ bàbá tó fi lọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó lórí yẹn sọ, ó ní, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Nígbà tó kó tó sọ, ó ní ẹ̀bùrẹ̀ sí pé ó ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi di mímọ́ pátápátá. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, mo bọ́ lọ́wọ́ eégún gbogbo. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi ní tẹ̀síwájú ògo tó dára jùlọ. Wo nígbà tó bá ti ń wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, tá à ń ṣe ìrìbọmi ọ̀tún fún ọ lójoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, wàá mọ̀ di mímọ́, wàá mọ̀ ní tẹ̀síwájú ògo tó gbogbo tí ń ṣe ègún èpè gbogbo agbára bí a mọ̀ bàjẹ́ nínú ayé rẹ̀ lójoojúmọ́. Ètò túmọ̀ sí wípé kí ni wò ó fi ìtara gbàdúrà yìí. Mo wá tún bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí i, tó bá ti ní kò wúlò fún ọ láti mọ̀ gbà fèmí, gbogbo ọ̀nà lọ́gbà fi wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ẹ̀yà sọ mi di mímọ́ pátá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tó lè máa jẹ́ àkọsílẹ̀ gbogbo àdá gbogbo yòókù tá a lè mọ ọkọ nípa láti mọ fẹ̀sùn kàn mí. Olúwa gbogbo ẹ̀ kó di píparẹ́ gẹ́gẹ́ bí ti Daniel ti di píparẹ́ tó sì dẹ̀ǹdà láti táwọn yẹn sì padà parun nípa ìmọ̀ àti wọn nínú òkè inú àti ilé àtọ̀nà wọn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàrí bí ìmọ̀ ibi àdúrà gbogbo kó tó mọ já sásán, kó mọ já sòfò lórí ayé mi. Ọlọ́run ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní láyé àti láyé ọkọ̀ kò tó gbọ́dọ̀ ní pàtàkì àkọlá èmi tó pé wọ́n sáti dàbí láì sí àwọn padà ní iye kan tí kò ní akábí tí kò lè fẹ́ tí kò lójú wọn. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè aṣègùn bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Gbogbo tó wà ní ayé mi tí yóò fògo fún ẹ tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ náà mo fẹ́ kọ́ ti pàtì kúkú palẹ̀ wọn mú kó lu ayé mi. Ọ̀yà dáná sun wọn ọdún tuntun kò sì fọ́n dànù kó lu ayé mi kọ́ mọ́ sí pẹ̀lú kọ́ dé pé yọkọ̀ yọkan. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ọ̀yà túbọ̀ bọ̀ dàmí láìjọ àti wá lọ, jẹ́ kí mẹ́ta alágbàtà àti wá lọ, jẹ́ kí túbọ̀ dẹ̀ alágbàtà àti wá lọ níwájú gbogbo ènìyàn gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè jẹ́ ṣe fún gbogbo agbára tó oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga kí túmọ̀ wọn rí wọn gbà ju bó ṣe gbà ojú tàtẹ̀ wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá mímọ́ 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 jùlọ, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ètí sẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú bá ní jẹ́ ni, ètí ṣe ìrúbọ kan tí òtútù ìbọn mìíràn lẹ́yìn rẹ̀ ni. Ọ̀yà ṣé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, ṣé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ lórúkọ Jésù Kristi. Pátápátá ní ọ̀tún kí tó àti mímọ́ ju tàtẹ̀ wá lọ, àìpápátá ní ọ̀tún kí tó àti mímọ́ ju gbogbo àní òtún tí lò bọ̀ lọ. Àníkéde gbogbo tí sáwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo pátápátá èyí tá a kọ nípa àbí àyọwọ́ tó àti tá a kọ sí àti gẹ́gẹ́ bí ti dálẹ̀ sí pé pátápátá kò sí kankan ẹ̀yà gbòtẹ́ bí ẹ̀kọ́ ti parẹ́ àní orúkọ Jésù Kristi. Àìkú àti tí wọ́n kọ́ ya kó bẹ̀rẹ̀ sí jẹ̀bi ara wọn. Olúwa, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ tó yà sí fún gbangba tó fi jọ́ Ọlọ́run rẹ̀ lórúkọ Jésù Kristi. Ọ̀yà pátápátá yẹn láyà àti láyà àní okó ṣiṣẹ́ àṣeparí àwọn kàdí bẹ́ẹ̀ ní búburú kọ̀ọ̀kan gbogbo àìkó tó gbọdọ̀ ní pátápátá kan lórí ẹ̀yà kó tó mọ̀ parun àìní wọ́n ti parun sí ojoojúmọ́ àìkó tó mọ̀ parun ní ọ̀tún lójoojúmọ́ ni àìní lórí ayé mi lórúkọ ṣe ti pápátá àìní bó ṣiṣẹ́ àṣeparí àwọn kàdí ẹgbẹ́ àìní kò tó gbọdọ̀ ní pátápátá gbé ní lọ́ọ̀ṣẹ̀ kankan mọ́ àìní àti láyà ìdókòwò wọ́n ti rà ń padà ní iye kan àti bó ṣe ti pápátá bẹ́ẹ̀ ni àìní pa ìgbà tí Jésù wọ́n ti sọ mí tèmi ní pápátá àìkú lọ bó ṣe gbé ìgbà gbogbo àìní bó ṣe àṣeparí àwọn kàdí ẹgbẹ́ ègún ìgbà tí bẹ́ẹ̀ gbogbo láyé àti láyé kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátápátá kan lábẹ́ àìní ọ̀tún lọ́tún yà kó mọ parun sí lójoojúmọ́ àìní ọ̀tún lọ́tún mọ parun sí lójoojúmọ́ àtàwọn àti àti gbogbo agbára pátá gbogbo èrè bọ́mi àti ìwẹ̀ mímọ́ tó lè jẹ́ tó bàbá ṣé fún bàbá tó fi jọ́ lọ́rùn lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́ àyè nọ́mbà tú àti pàtì kúkú Gbogbo tó wà nínú ayé mi tí ò fògo fún ọ tí inú ọdún sí ni tí pàtó ya kọ́ mọ́ ti fàtúkò ní ayé mi pátá, ya mọ fàtúkò ní ayé pátá, ya fọdà kò ní ayé mi pátá, eruku kan àyíkọ́ bọ́ọ̀lù ẹsẹ̀ kú dé pé yóò kọ̀ ẹ̀kọ́ ní ayé mi, ayé mi kọ́ àjímọ́ pátá fún ògbà tí yóò rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run aláyé ní gbogbo ọjọ́ ayé mi, kí máa jẹ́ tí ọlọ́mọ fọ rẹ̀ sọ̀yà, àní gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀, àní tínú rẹ̀ dùn sí gidi gan nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní sẹ́ kí tó ajẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní fún ògo àti ògo rẹ̀ fún ènìyàn gbogbo ní mẹ́rin àgbáyé ayé, àní fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, àní fún àdúgbò gbogbo, àní fún orílẹ̀-èdè gbogbo ní ìwókò kí lè jẹ́ láyé àgbáyé sẹ́jú orúkọ Jésù. Ìtọ́jú àdàbí rẹ̀ nígbà àìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ́ èrè bọ́ mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́rọ̀ wá ṣe fún mi, àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí rẹ̀, àìtí wá tó fi jọ́rọ̀ àìwá ṣèlú àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi sẹ́, àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi títí ṣe ìrúbọ àti tuntun kan ìjókòó sí ìrúbọ mìíràn ti ṣe májẹ̀mú tuntun rẹ̀, ìjọba gbogbo májẹ̀mú bá nìjẹ́ tí kò tún sí ìrúbọ àti tuntun mìíràn yìí rẹ̀, Ọlọ́run bá bọ́ mẹ́rin mímọ́ tí wá bá tó fi jọ́rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkí tó máa jẹ ìdálẹ́ àjùbọ̀ ṣe ìdálẹ́ rẹ̀ lọ, àìkú tó máa dábìlẹ̀ àjùbọ̀ dábìlẹ̀ lọ, kí tó máa dábìlẹ̀ àjùbọ̀ ṣe ìdálẹ́ gbà nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ayé mi akótó àwọn ọmọ ní ìdálẹ́ ní ọ̀tún ya ọgbọ́n tẹ̀lé akótó àwọn gbèrè sí ní ìrìn ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Èrè bọ́ mi àti ìwẹ̀nùmọ́ tó mo béèrè fún àìlú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí náà ètí ṣe ìmájẹ̀mú tó rúbọ àti òṣùrù mọ̀ tó mọ̀ náà ètò àbàgbọ́ májẹ̀mú ẹ̀yọ àtúbọ̀ ṣe fún tiwa bá tó ní ọ̀tún àti wa lọ nínú rẹ̀, àtúbọ̀ ṣe níbo àti ìwẹ̀nùmọ́ tó fẹ́ lú àti àti ní orúkọ Jésù Kristi. Ayérayé bá bọ́ bẹ́ẹ̀ mímọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo, ẹ̀yà kí túmọ̀ ní wà bọ́ sórí gbà lọ, àkí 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 túmọ̀ ní wà bọ́ sórí gbà lọ, tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní tẹ̀síwájú kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ìgbéga kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní gbogbo ọ̀nà nínú ṣọ́ọ̀ṣì oṣù yọ̀ǹda àwọn onírìn àjò gbogbo ní ogun tó wà ṣe àti ibi àti mo ṣe tèmi, àní kí túmọ̀ ní tẹ̀síwájú tó ga tó lògò tó jọjọ ìtẹ́ ìlú ògo tó wà kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ìgbéga kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àṣẹ kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní gbogbo ọ̀nà àní kí sátúmọ̀ ní kẹta bó ṣe ní kẹta gbogbo ìmọ̀ mi àti ẹni bí kó tó máa dasí lọ yá mi àti ẹni kó tó ṣe bò pápá lọ́rọ̀ ìmọ̀ lọ́sẹ̀ mi, àní ọ̀tún náà tún jọba kí tó wá mọ ọjọ́ tuntun iṣẹ́ àtìlẹ́ àtọ̀gbọ́n kó tó àmọ́ ètò àgbéṣe fọ́mọ ètò lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun àti tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùsí ọ̀tún lójoojúmọ́ tẹ́lẹ̀ kẹlẹ́ dáwọ́dà dí wọn lọ́wọ́ àbítakọ̀ wọn. Olúwa kó ògo tó máa jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Olúwa ò ṣe bàbá tó pé ìtìrẹ ògo ní fún orúkọ ìbámu mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìfẹ̀rẹ̀ kankan lórí ìdúró, lórí ìjókòó, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ nínú ayé mi ò tó kan. Wo, wọ́n fọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ṣeré, wọ́n fọ̀rọ̀ agbára Ọlọ́run ṣeré nínú ayé rẹ̀. Faraya láti béèrè fún Dáníẹ́lì. Tí ó bá sí agbára àti iná ẹ̀mí náà nínú ayé Dáníẹ́lì ni, wo ẹ̀sùn tí wọ́n fi kan Dáníẹ́lì yìí, tí wọ́n lọ gbèrú dàrú mọ́ba lójú, tó bá sì tọwọ́ bọ̀wé, Dáníẹ́lì ò bá kú gbé o. Dáníẹ́lì ó kú gbé o. Àwọn kìnìún jẹ Dáníẹ́lì yányán tegun-tegun. Ṣùgbọ́n nítorí iná ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run àìnínú ayé Dáníẹ́lì tó ń jò pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, òun ló fà tó jẹ́ pé kíni bí ọ̀bọ̀ ò tiẹ̀ fura, ṣùgbọ́n ìmọ̀ àwọn ẹni bí yẹn ẹ̀tí ète wọn, èrògbọ́n wọn nípa bí ló Daniel kò ṣe kíni o, kọjọ yóò dára fún yín. Ó dasán, ó dòfo, kò bá tán síbẹ̀ o. Yàtọ̀ sí pé ìmọ̀ àti tí wọ́n da fún ó dòfo lórí ayé Daniel, àwọn gbọ́ngàn ti kára wọn, ète wọn, ìmọ̀ wọn, ìbí wọn, ọwọ́ ayé padà lé wọn lórí. Tẹ̀bí Daniel nìkan làwọn ṣètò fún, àwọn aya àtàwọn ọmọ wọn pátápátá ni wọ́n padà foríko. Tọ́ba yọ, tọ́ba ṣe yọ, sáà tí mo gbà fèmí ẹ̀kẹ́ kan tí mo bí ọ̀nà dandan ní kò gbà kọ́ ní kò gbà fúnra rẹ lọ́dọ̀ tèmi, dandan ní kò gbà fúnra rẹ, nítorí pé dandan ní kò rógo ọlọ́ọ̀dà tógoto ọlọ́ọ̀dà ti ṣe rere ni. Ṣùgbọ́n tọ́ba wọ́n wò wípé kí ni àdúrà kò wúlò fún ọ, èmi ò mọ ní tipa, ṣùgbọ́n rí pé dandan tipa tí kò kàn ń gbà fèmí. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, iná mi mímọ́ àtagbára inú ayé mi kò jò tó. Iná mi àtagbára inú ayé mi kò sí kí ni kò jò tó. Wàá tó tán iná mi mímọ́ àtagbára inú ayé mi sẹ́ ju ti Daniel lọ, bàbá, kó tó asúndáragbà nínú rẹ̀. Ìjẹ́ pé gbogbo àwọn afinisùn, gbogbo àwọn ẹni dájú èké, gbogbo àwọn ẹni bí ni wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn. Àní èmi ọmọdé ìdálẹ́ ní gbogbo gbà bẹ́ẹ̀ ni àwọn sì mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn, àì láti mọ̀ parun nípa ìmọ̀ àti ìtara wọn àti àwọn àti láti gbogbo agbára pátá. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti náà ìmọ̀lẹ̀ mo bèrè fún bàbá. Àìní dẹ́mi àtàgbára ayé mi kò jò tó o. Wá pọ̀ tún dẹ́mi àtàgbára sún ayé mi ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn ọdún yòókù àìní tí mo ti ń lò bọ̀ lọ. Wá pọ̀ tún dẹ́mi àtàgbára sún ayé mi sẹ́ àìní àmọ́ ìlọ́pọ̀ ju àwọn ọdún yòókù tí mo ti ń lò bọ̀ lọ. Olúwa, àìní tó ti Daniel lọ, òyà pọ̀ sọ mi dára agbára nínú rẹ̀. Àìní tó Daniel lọ, àìní pọ̀ mú dẹ́mi àtàgbára jò ní ayé mi tọ́pẹ̀ débi pé àìní gbogbo àwọn ọkọ̀ àjọpọ̀ àwọn ẹni bí, àìní gbogbo ìgbìmọ̀jọ àwọn ẹni bí, àìní gbogbo ìgbésẹ̀ àwọn ẹni bí, àìní orí ara wọn kọ̀ọ̀kan, àìní wọn mọ̀ fi ro, àìní wọ́n sì mọ̀ parun Nípa ìmọ̀ àti ìtara wọn tí wọ́n bá tó fi jẹ́ ọjọ́ Ọlọ́run náà, àní àti àwọn àtìlé wọn, ìparun yóò sì mọ jẹ́ tiwọn. Àgẹ́gẹ́ bó ti dé bá àwọn tí wọ́n jí tẹ̀gbọ́n jáde tí wọ́n fi jáde sùn, Ọlọ́run ẹ̀yọba tún lẹ́yìn mẹ́ta gbàdúrà ayé mi sẹ́ ẹ̀yìn dẹ́ mẹ́ta mo bèrè àtúnwọ́n dá sùn ayé mi tí gbogbo tó fi tún lẹ́yìn mẹ́ta gbàdúrà ayé mi ẹ̀yà sọ mi agbára ńlá nínú rẹ̀ ní àtún lẹ́yìn mẹ́ta gbàdúrà ayé mi sẹ́ ẹ̀yà tún agbára nínú rẹ̀ ìwọ àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ ẹ̀yà àyìn gbogbo ìbọn mi àti bí akọ́mọdé sọ́kọ́mọdé fúnra mi gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná mi mímọ́ àtagbára inú ayé mi kò tó nǹkan tó iná mi mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi sẹ́ gbogbo tó fi jọ́ Ọlọ́run ni ẹ̀yà wá túbọ̀ mọ mú kí iná mi mímọ́ àtagbára inú ayé mi kó tó àmọ̀jò ní àmọye lọ́pọ̀ ìtọ́ kọjá ọgbà àti màá ṣe yẹ mi ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò bọ̀ lọ, àní ju ti Daniel lọ, ju Mesaki, Saki Abednego lọ. Jẹ́ kí iná máa pọ̀ wọn jù ní ayé mi. Gbogbo ẹnikẹ́ni tí máa ń kóra jọ pọ̀ níbi níbo wà tèmi, bí mo ṣe ń jáde kó lóṣù kí mo wọnú oṣù kẹta lọ, ìparun òjijì pẹ̀lú ìbínú gbòòrò rẹ̀ kọ́ mọ jẹ́ ìpín wọn àti àwọn àtìlẹ́ àtọ̀nà wọn dà. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà mọ̀rọ̀ mo bèrè fún bàbá ọ̀yà àní tó náà mẹ́ta gbára sọ ayé mi tàbí wọn lọ ó àní náà mi mímọ́ àtàgbára inú ayé mi mo ń tẹnu mọ́ àní kò tí jò tó bàbá tó náà mi mímọ́ àtàgbára sọ ayé mi ní ọ̀tún àti wọn lọ tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, Ọlọ́run àtòbíjọ àti Ọlọ́run ẹ̀rọ tó gbogbo tí gbogbo mi rẹ̀ ọ̀yà tó náà mímọ́ àtàgbára ayé mi sẹ ọ̀yà ju ti Daniel àti Mesaki àti Abednego ọ̀yà tó náà mímọ́ àtàgbára sọ ayé mi sẹ ní orúkọ Jésù Kristi. Àyè bí àti jáde kó ní oṣù kẹta wọ ní oṣù kẹta lọ́dọ̀ àyè láti àkókò lọ gbogbo ìkórà tí wọ́n àti gbèmọ́ bí ẹni yóò kó wù kọjẹ lọ́dọ̀ ìjà bìnrin tòsí ni àìkọ́ bẹ̀ sí yílẹ̀ wọn lórí, àìkọ́ bẹ̀ sí sọ̀bọ̀ dànù, àìkọ́ bẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àti ìdára wọn sẹ àìkú gbogbo ìkórà tí wọ́n àti gbèmọ́ bí wọn, àìkọ́ bẹ̀ sí yílẹ̀ wọn lórí, àìkọ́ bẹ̀ sí sọ̀bọ̀ dànù, àìkọ́ bẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àti ìdára wọn pàápàá wọn. Olúwa ti gbọ́ apá àìkú gbogbo tàbí kẹsà Olúwa pàtó sọ bí àní àkèjì tẹ̀má kí gbogbo àìkú gbogbo àyà ní orúkọ Jésù àtọ́ náà mímí má tàgbára sọ ayé mi àní orúkọ Jésù àní gbogbo kọ́ra àti ìmọ̀ àti ìjẹbi àti bẹ́tà bí ó àbí láti mọ̀ fà kó mi sọ àbí láti mọ̀ mú àti mọ̀ mú àti báwọn fẹ́ mú wálẹ̀ ní àbí kí mọ́tà yà àìkọ́ bẹ̀ sí yílé wọn lórí àti àwọn àti ọ̀dọ́ àti ọ̀dọ́ ogun àìkọ́ sì mọ̀ dànù àyíká àti láti àkókò lọ bẹ́ẹ̀ jáde kó ní oṣù kẹta wọnú oṣù kẹta lọ bàbá tún lẹ́ẹ̀ màtàgbára sọ ayé mi ní àtún lẹ́ẹ̀ màtàgbára sọ ayé mi tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Mò ń tẹnu mọ́, tó bá ti rí pàdé òwúlò fún ọ, dandan kọ́ ni kò gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan ni fún ọ láti gbà fún mi, nítorí pé mi ò wúlò fún mi. Tó mò ń sọ fún ọ pé tó bá ti débi ìrìbọmi àti ìwẹ̀mọ́nú ẹ̀jẹ̀ Jésù Kristi àti agbára àti ẹ̀mí mímọ́ yẹn, èmi fi ṣàwàdà. So wọ́n lè rí bí ìkárí lọ́dọ̀ tèmi, kì í ṣe kárí o. Agbára Ọlọ́run àti nẹ́mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn nímú yẹn tayọ sọ́kọ́ bí lásán ni. Àwọn kan wọ́n ń lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ń lówó bí yanrìn tí òkun àbí ju yanrìn tí òkun lọ, wọn ò lè ra búlọ́ọ̀kù. Nígbà tó bá wá tán lọ́wọ́ wọn, ìgbà yẹn ni yóò wà tó wá sí wípé, ah, ọmọ ìka àwọn náà gbé nǹkan gidi ṣe. Sọ́kọ́ bí lásán ni iná mi máa dágbára yẹn ní òsínú ayé wọn. Wo mo máa ń tẹnu mọ́ nígbà gbogbo ọ̀rọ̀ pé mo jẹ́ wòlíì, mo jẹ́ pásítọ̀, mo jẹ́ rẹ́fẹ̀rẹ̀, mo jẹ́ díkì, mo jẹ́ olóyè jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́, mo gbóná nínú iṣẹ́ ìránṣẹ́ bí kí ni òsín bẹ́ẹ̀. Tí iná mi mímọ́ àtàgbára Ọlọ́wọ́ bá mọ jò nínú ayé rẹ̀ láti mẹ́sẹ̀ rẹ̀, gbogbo àwọn ìránṣẹ́ jàkànjàkàn ńláńlá torí tí wọ́n ṣubú, ẹgbẹ́ òrùn gbogbo wọn ṣubú. Iná mi mímọ́ àtàgbára Ọlọ́run àyè tó fi wọ́n sílẹ̀ tí ò sínú ayé wọn tí wọ́n mọ́ sọ́dọ̀ tó lójoojúmọ́ ni àwọn ti dólórí tí wọ́n ti gbà ẹ̀bùn. Ẹ̀bùn, mo ní ẹ̀bùn wọn fọ̀sọ́lẹ̀ àsọtẹ́lẹ̀, mo ní ẹ̀bùn wòlíì, mo ní ẹ̀bùn rẹ̀, ó ní ẹ̀bùn ó ní ẹ̀mí mímọ́. Wo ọwọ́ kan làwọn tó lù ọ́ pa báyìí, ewu àti ẹ̀bùn rẹ̀. Iná ẹ̀mí mímọ́ náà ó ń jò nú ayé rẹ̀ pẹ̀lú agbára ni o. Agbára Ọlọ́run ayé rẹ̀ ó ń jò ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni o. Ní ẹ̀bùn yẹn yóò fi mọ́ rò ní gbogbo ojú ayé rẹ̀ tí kò sí ohunkóhun kan tó ṣe ọ́. Ọ àkókò sí àti lo àkókò púpọ̀ jù. Mo fẹ́ ká lọ nínú jìnlẹ̀ láti fi jẹ́, mo fẹ́ kí iyè rẹ kó ṣí láti mọ̀ pé kí ni láì sí dẹ́mi àtàgbọ́ Ọlọ́run ayé ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ kan ní olóṣì. Wòlíì ni mí, rẹ́fẹ̀dì ni mí, kiri kankan bàbá sásùn tí iná mi mọ́ bá mọ jòlú ayé rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo wákàtí tọ́ba mọ́ tún náà mọ́ ẹ̀dá o sórí gbogbo eléyàn ó yẹ ni o, ó yẹ lásán lásán lélẹ́yàn, ọwọ́ kan ní gbogbo ọ̀pá àrùn. Gbogbo àwọn pásítọ̀ pé wọ́n ṣe wo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sì tún gbilẹ̀, tí wọ́n ń gbòòrò sí, tí wọ́n tún lágbára sí lójoojúmọ́, tẹ́lẹ̀ kankan ò rí wọn jábọ́. Kí ló rò pé ń gbé wọn dúró? Nítorí pé ìṣẹ́jú ìṣẹ́jú iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè Wọ́n ń tún dá ni. Agbára Ọlọ́run ní ayé wọn, ojoojúmọ́ ni wọ́n ń béèrè fún àtúndá rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ojoojúmọ́ ni wọ́n ń béèrè fún kíni? Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Lọ́fà tó fi pé àwọn yẹn di sí wọ́n fi ń tayọ, wọ́n fi ń gbilẹ̀, wọ́n fi ń gbòòrò sí. Ẹnikẹ́ni orí wọn, ẹnikẹ́ni lórí kan fi wọ́n ṣe níbi. Tẹ́lẹ̀ ọ̀bà tó wá yọ okùn sí lọ́wọ́. Àkókò lọ wo sáà tí mo gbà fẹ́mi jọba ti wúlò fún ọ, káwọ́ méjèèjì sókè. Bàbá, à ń jáde nínú oṣù kejì, àwọn oṣù kẹta lọ. Agbára rẹ, oore ọ̀fẹ́ rẹ ni. Èyí lẹ́mìí mímọ́ àtagbára inú ayé mi ṣe kò tí ì jò tó. Túbọ̀ tún lẹ́mìí mímọ́ àtagbára inú ayé mi. Ọlọ́run, àyè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni pátápátá yẹn kí mi àtàwọn ọmọ gbilẹ̀ nínú ṣíṣe rere, nínú rògbòlò, nínú títa inú lékè ṣáájú àti wá lọ. Ìjẹ́ ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò ṣì láti ṣe ìjọba àbí àbí dá mi dúró, gẹ́gẹ́ bí kò sí sí ẹnikẹ́ni tó lè dá Daniel àti Daniel dúró àbí láti jábọ́ nínú ipò ọlá àti gbéga títa lójoojúmọ́ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní bí a ṣe ń jáde nínú oṣù kejì táwọn ní oṣù kẹta lọ, ìdẹ́mi mi màtàgbára inú ayé mi, mo ní kò jò tó. Àìdẹ́mi màtàgbára inú ayé mi, àní kò jò tó. Ẹ̀yà tó wá pọ̀ tó iná mi màtàgbára àti wá lọ. Àìnú ayé wá pọ̀ tó iná mi màtàgbára àti wá lọ. Àìtí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni, àìtí gbogbo apá tó fi ń jọ́ lọ́rùn, ẹ̀rù àtóbi jùlọ ẹ̀yà tó iná mi màtàgbára inú ayé mi tó àti wá lọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìjú ti Daniel lọ láàmọye lọ́pọ̀, àìjú ti Èlíjà lọ láìmọye lọ́pọ̀, àìjú ti Èlíṣà lọ láìmọye lọ́pọ̀. Ẹ̀yà tó iná mi màtàgbára sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ẹ̀yà kejì kò sí dádúró, àìní kò sí tó ọ̀nà, àìní kí tó àmọ́ gbilẹ̀, àìní kí tó mọ gbòòrò, kí tó mọ tayọ, kí tó mọ lẹ́kẹ̀sà, àìní nínú ògo ẹni ṣiṣẹ́ rere, àìní pàṣẹ jẹ́ orí, àìní pàṣẹ jẹ́ aláṣeyọrí ohun rere pátá gbogbo. Bàbá, tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi sẹ́, ìyá tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi, ìyá tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi, ìyá tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi, ìyá tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi ní orúkọ Jésù, ní ẹ̀mí àtàgbàdà tó wọ́n dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, àní iná mi mímọ́ àtàgbára rẹ ṣe tó wọn dá sọ ẹ̀mí ní àmọ́ yọpọ̀jú gbogbo àwọn ọdún òkú tí mo ti ń lò bọ̀ kọjá lọ. Tó ní ẹ̀mí àtàgbára sọ ẹ̀mí bí mo ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, yà ní gbogbo ọ̀nà, yà kí mi ọtọ́ àmọ́ gbòòrò sí, kí tó mọ gbìnlẹ̀ sí, kí tó mọ tayọ sí, kí tó mọ lékè sá nínú ògo, nínú ṣíṣe rere, nínú àlùyọ, àní ní jíjẹ́ orí ìjọba àti agbára, ìjọba àti àṣẹ ni ètò ọ̀tí gbélé kó tó mọ̀ gbélé, kó tó mọ̀ gbòòrò sí togotogo tó ga tó tóbi jùlọ. Ẹ̀rí ayé mi kó tó wà pọ̀jù àti wà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ju gbogbo àwọn ọdún tí mo tún lò bọ̀ bọ̀ láti ilẹ̀ wá sí omi jẹ́ òtún sòlè sẹ́ àyàtì àtọ́jú lórí mi rẹ̀. Olúwa tó tún nẹ́ẹ̀mí mi mà tágbẹ́dá lẹ́mi rẹ̀. Ìjọba ilé mi àtàgbẹ́dá mi kò tí ì jò tó. Olúwa pọ̀ tún nẹ́ẹ̀mí mi mà rẹ̀ àtàgbára rẹ̀ pọ̀ tún ọjà tó ajé mi ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti láti bàtà tó tó lọ. Olúwa, àyíbá sí jáde nínú oṣù kejì táwọn ní oṣù kẹta lọ, tí gbogbo agbára tó fi dọ̀rọ̀ yà kébè tó àmọ́ pọ̀ ní ògo, àìkí tó mọ̀ pọ̀ ní ọlá, àìkí tó mọ̀ pọ̀ ní ìgbéga, kí tó mọ̀ pọ̀ ní ìṣerere, àìkí tó mọ̀ lékè ìsàgbé òṣèré kẹtọ, àìní gbogbo rere ayọ̀ wáyà kó tó máa já sọ̀rọ̀ mi láti mọ̀ ṣiṣẹ́. Olúwa, àìní kí owó rẹ̀ kó wá tó máa ṣe mi lọ. Bàbá, àìní mi mímọ́ àtàgbára rẹ̀ dà, ọ̀yà tó wọn dá sọ̀rọ̀ mi ní àmọ́ ìlọ́pọ̀ àti wọn lọ. Ọ̀yà ní ẹ̀mí àtúntò tó wọn dá sọ̀rọ̀ mi, tó wọn dá sọ̀rọ̀ mi ní àmọ́ ìlọ́pọ̀ lọ. Àìní gbogbo àwọn yòókù tó wọn sínú òbọ̀ lọ. Àìní ṣe kí o tó àmọ́ gbìnlẹ̀, àìní lóògùn kí mo gbìnlẹ̀, àìní kí o tó àmọ́ gbìnlẹ̀ pẹ̀lú ògo tó ga tó tó lógo jùlọ. Àìní kí wọ́n tó mọ lékè sí, àìní ìjọba kó yà fi jẹ́ òwe síbílẹ̀ lọ. Olúwa, àìní gbogbo ọ̀nà àṣẹ kó tó mọ jẹ́ ti mo jẹ́ ti ọba tó lẹ́mìí àtàgbára ayé mi jẹ́ ní àtúndẹ̀ mi àtàgbára ayé mi Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi sẹ́, tí gbogbo wa bá tó fi jọ́ lọ́rùn ni nínú rẹ̀ wá pọ̀ sóbi tí àpáta ìdìgbòlù èyí ní àtàrà tó lérò nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru tẹ́rù-tẹ́rù. Èké tó bá kọlù mi àbí kọlù ohun kan tí ṣe tèmi, kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀bí àwọn wòlíì Ọlọ́run òtítọ́, àìríwọ̀ Ọlọ́run òdodo, àìní nínú rẹ̀, àìyọ́pọ̀ sọ mi di àpáta ìdìgbòlù èyí ní àtàjọ ìdàtí wa lọ. Ìdí ni mo ṣe kẹ́ o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yà pọ̀ gbé wọ̀ mi lọ́sọ̀rọ̀ lọ, wà pọ̀ tún ẹ̀mí mímọ́ àti agbára ayé mi àti wa lọ, ó yà pọ̀ tún ẹ̀mí àti agbára àti wa lọ. Àìjú tá àjẹ ìmú àlọ́ gbogbo àwọn àdúgbò tí lóbo láì pàtàkì lórí ìjọba tó ní sẹ́. Olúwa, àyàpọ̀ tún lẹ́yìn àtàgbàdà àti àmì ayé mi sẹ́, àìní àmọ́ ìlọ́gbọ̀n àti wa lọ sẹ́, àìní ju ti Èlíjà àti Èlíṣà àti Sámúẹ́lì lọ, àìní ju Sọ́ọ̀lù àti Dáníẹ́lì àti Méṣákì àti Àbẹ́dínígò lọ. Olúwa, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà ayé mi àti wa lọ. Àìní ju ti àìní Mósè lọ sẹ́, àìní ju Jósọ̀ ya tún lẹ́mìí àtàgbàdà àti ayé mi àti wa lọ. Àìní ju ti Paul àpọ̀sẹ̀ ya tún lẹ́mìí àtàgbàdà àti ayé mi àti wa lọ sẹ́, ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú rẹ̀, àìní kí mo tó wá di àpáta jígbòrò èyí ní àti àjọ lọ, àìní láti mọ kọlù, àìní láti mọ lòlú, láti mọ jóru tórótóró. Olúwa, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà àti ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ Iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún bàbá. Ẹ̀yà tún wọn dá sínú ayé mi. Àìní láti mọ kọlù, àìní láti mọ lòlù, láti mọ tóru tóru tóru. Àìní èké tó bá kọlù ẹ̀kọ́ mọ fún òtútù. Àìní bẹ́ẹ̀ mi ṣe jáde ní oṣù kẹtí mọ̀ wọlé oṣù kẹta lọ. Ẹ̀yà tó ní ẹ̀mí mímọ́ àtagbára ayé mi sẹ́. Ẹ̀yà nínú sọ mi di àpáta àdìgbòlù mi ní àtàjọ lòlù, sọ mi di àpáta àdìgbòlù ní àtàjọ lòlù, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ tóru tóru tóru. Àìní gbogbo tí sẹ́ẹ̀rù tí àwọn kàní àìní sátánì àìní ìjọba gbogbo wa gbogbo. Èké tó bá kọlù ẹ̀kọ́ kó wọ́n ṣe mi. Àìní kọ́ mọ fọ́tún láì dájú kankan. Iná ẹ̀mí àtagbára ni mo béèrè fún. Ẹ̀yà tó wọn dá sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tó ń lẹ́mìí mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run Jésù, tí gbogbo agbára ọ̀run àṣẹ tó wà ní ìkáwọ́ rẹ̀, tó ń lẹ́mìí mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bí mo ṣe jáde nínú oṣù kejì tí mo wọnú oṣù kẹta lọ, ya kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bẹni búburú èké ìtẹnikẹ́ni ò lè dádúró àbí dúró àbí dúró náà àbí takò àbí yọlẹ́nu mọ́, jẹ́ pé ẹnikẹ́ni yóò kó ògùn láti di ìyọlá àbí ìnira fún mi nípa ìmọ̀ àti tẹ̀lé, a sì mọ parun lójijì àti ilé àtọ̀nà rẹ̀ bá gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́ẹ̀mẹ́rin ayé mi kò tó. Bàbá, tó lẹ́ẹ̀mí àtàgbàdà sùn ayé mi sẹ́. Agbára àti lẹ́ẹ̀mẹ́rin ayé mi àní kò tó kan. Bàbá, tó lẹ́ẹ̀mí àtàgbàdà sùn ayé mi tí gbogbo tó fi jọ́ lọ́rùn. Ẹ̀yà tó lẹ́ẹ̀mí àtàgbàdà sùn ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìgbẹ́ mi ṣe jáde ní oṣù kejì àti mọ̀ wọ ní oṣù kẹta lọ nínú agbọ̀sọ̀ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Agbọ̀sọ̀ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. Olúwa, àìkí gbogbo àwọn tó pẹ̀ ní àyè náà nínú àwọn ojú àìkọ́ yà kó bẹ̀rẹ̀ sí fún aṣọ wọn. Àìsọ bí di ẹ̀rù àti jẹ́ ẹgbẹ́ ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ jọ mí lẹ́nu náà. Àìní mi àbí yóò kó ṣe tèmi lẹ́nu náà. Ìtàbá rí ẹnikẹ́ni tó tún gbègbè sí àti níbẹ̀ jẹ́ ìyọ̀lá àbí ní àbí yóò di ní àwọn mi àìní pa ìmọ̀ àṣẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní parun sẹ́. Àìní pa mi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí nípa ìmọ̀ àṣẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní parun. Bàbá, tún lẹ́yìn àtàgbà sọ ayé mi ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jẹ́ àìní bá ṣe jáde kó ní oṣù kẹta wọlé oṣù kẹta, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa nínú ẹ̀. Olúwa, kẹ́lẹ́ àmọ́ pọ̀ ní ìyànà olùkọ́ ìgbéga àti ológun rẹ̀ ní ìkẹyìn olóyè ọlọ́dà bí ní lára mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dáníẹ́lì, wọn ò bá gba ògo rẹ̀ lọ gbé, wọn ò bá parun tògótògó, kò bá ti lè rógo rẹ̀ lò tí ó bá sí agbára àti ní ìmọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀ ni. Ó yẹ kó ti mọ yí wọ̀nà tí ó bá wá yọ wọ́n láti mọ gbàdúrà fún mi, fọkànbalẹ̀. Màá máa ra súwìtì àti kóòkì fún ọ, fọkànbalẹ̀. Kò bá jíjẹ jẹ́rìí ọmọ yẹn ọmọ ọ̀ràn títí mi kí láti máa rà fún ọ. Gbàdúrà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí mo ṣe ń jáde kúrò nínú oṣù kejì tí mo wọlé oṣù kẹta lọ, Ọlọ́run tó ń nẹ́mi mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé mi, gbogbo tí ń ṣe ọkọ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pè mí ní gbogbo ọ̀nà kọ́mọdé gbà fún mi. Daniel ọgbà tiẹ̀ padà, wọn ò rí ògo rẹ̀ gbà mọ́ lọ́wọ́. Ó gbà padà ipò ọba, ipò àṣẹ, ó gbà padà èyí tí wọ́n fẹ́ gbà yẹn tí wọ́n fi lọ jù sínú òkè ni. Ó jáde nínú òkè ni, ó tún gbà padà, ó tún wá gba ipò yẹn ju, ó tún gba ògo yẹn àti ipò yẹn ju tí àti wá lọ. Olúwa, gbogbo tí ṣe ẹ̀yìn ògo mi, pè mí, ire mi, ọlá mi, àṣírí mi gbogbo ya gbogbo ẹ̀ kọ́ bẹ̀ sí gbà fún wa tóun lẹ́mìí má tàgbà àtàṣẹ rẹ̀ lásán ayé mi sẹ́ ju tí àti wá lọ. Bí wọ́n ṣe jáde kó ní oṣù kejì wọnú oṣù kejì látàkùn lọ, gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, àpè mi ní gbogbo ọ̀nà ibi lọ kọ́ bẹ̀ sí gbà fún mi láì mú ní àkànní nínú àyàtọ̀ kó sì mọ̀ jílò fún mi pẹ̀lú àṣetàgbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ́ agbára àti dẹ́ ìmọ̀ rẹ̀ mo béèrè fún Olúwa ju tàtí wọ́n yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ́ tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo abá tó fi yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi ní gbogbo ọ̀nà ìdẹ́ mímọ́ àtàgbára mo béèrè fún bàbá tó wọ́n dá aṣọ ayé mi. Àyíbá sí jáde ní oṣù keje àyí tí mo wọ ní oṣù kẹta lọ pẹ̀lú agbára tó rẹ̀ bàtà aṣọ rẹ̀ ó yà àyí gbogbo tí ṣe ògo mi, àyí gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyí gbogbo tí ṣe pípa ṣe mi akọ́bẹ̀ ti gbà fún wa dára kò sí mi kankan. Àyí tẹ̀lé tẹ̀lé akọ́bẹ̀ ti gbà fún wa kò sí mi kankan nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún àti agbára àti ọlá àti tiẹ̀ rẹ̀ rẹ̀ akọ́bẹ̀ ti dúró fún mi pẹ̀lú ẹ̀mí gígùn, akọ́bẹ̀ ti dúró fún mi nínú agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyí tó lẹ́mìí mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà, àyí gbogbo tí ṣe ògo mi, àyí gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyí gbogbo tí ṣe pé mi, àyí ayé wọ́dà, àyí ní àkùsí mi kan tẹ̀lé tẹ̀lé àgbẹ̀ kọ́ mi ti gbà fún mọ́tà, àkọ́bẹ̀ ti gbà fún mọ́tà. Àyí bàjẹ́ ní oṣù keje àyí bá wọlé àgbẹ̀ kọ́ mi ti gbà fún ìjọba lóbi náà, àyí kọ́ sì mọ̀ tí ló fún nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún àti ògo àti àti gbéra rẹ̀. Àyí tí àyí kọ́ mi tó àwọn tayọ sùn àti wọn lọ, àyí kọ́ tó mọ lékè àti wọn lọ, nígbà tó mọ fọ lóògbé ti fọ lọ, àyí kọ́ tó mọ gbẹ lóògbé ti fọ lọ, òrèrè gbogbo àyí kọ́ tó mọ jásọ̀ láti mọ ṣe bàbá tó ń dẹ́mi mímọ́ àtàgbàdà aṣọ ayé mi sẹ́ òkọ́ àyí gbogbo tó jẹ́ ògo mi rẹ̀ ẹ̀tọ́ gbogbo àyí kọ́ ti gbà fún mi tẹ̀lé tẹ̀lé àyí gbogbo tó wà àkọ́bẹ̀ ti gbà fún àyí gbogbo ìjọ tẹ̀lé àkó gbéná dànù àyí gbogbo àtàgbogbo àkó gbéná dànù sẹ́ ẹ̀yà tó nẹ́ẹ̀mà àtàgbà aṣọ ayé gbogbo ògo mi àti mi àkó gbogbo àkó kò sí kíbi tẹ̀lé tẹ̀lé nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Dáníẹ́lì mọ̀ kórè ayọ̀ pẹ̀lú bí àwọn yẹn ṣe dìtẹ̀ tó, Nígbà tá a ju àwọn yẹn sínú ihò kìnìún àti àwọn àtìlé wọn, kí ni tó ṣẹlẹ̀? A tún wá gbé Daniel ga ju tàtẹ̀yìnwá lọ. A tún sọ Daniel dá láti tàtẹ̀yìnwá lọ. Wọ́n tẹ̀ tún sọ di Ọlọ́run gan débi wọ́n ní kí gbogbo àwọn tí ń bẹ nílẹ̀ yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíni, sin Ọlọ́run Daniel nìkan. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ̀ dà nínú ayé mi kò tó wá túbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dànù ayé mi. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtúbọ̀ bùkún ògo àti ọ̀yà kọ́bẹ̀ sí di kíkó fún mi. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀ràn mi kọ́bẹ̀ sí di lò. Oríire tẹ́nikẹ́ni ò ṣe nínú ẹ̀ kọ́bẹ̀ sí ṣe fún mi. Ìgbéga tẹ́nikẹ́ni ò rí nínú ẹ̀mí kọ́bẹ̀ sí di kọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ẹ̀ kọ́bẹ̀ sí ní ṣe pẹ̀lú ògo tó ga lọ. Àní ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn, tó ná kàwé, tí ò ná fìjọ, tí ò ní ròyìn, tó bẹ̀ jẹ́ kò jẹ́ bàyà kọ́bẹ̀ sí di kó fún mi nípa agbára àtàṣẹ rẹ̀. Àmọye gbà àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn náà, àmọye gbà ní orílẹ̀ ìgbìmọ̀ àgbáyé ayé. Àìkú bẹ́ẹ̀ sì jàǹfààní rẹ̀ káyọ̀ wọn kó sì mọ ìbàdí láti mọ inú dídùn, láti mọ iyì, láti mọ gbórúkọ rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Àní tó wọn dá sínú ayé mi láti mọ mú iná ẹ̀mí rẹ̀ jò ní ayé mi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀ láti mọ mú àtúbọ̀ mọ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára jò ní ayé mi sẹ́ ní àmọye ìlọ́po ju tàtẹ̀yìnwá lọ. Àyíwá àti tó fi tẹ̀lé ọjọ́ àní àmọye ìlọ́po ju tàtẹ̀yìnwá lọ tó iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ ìtọ́ka tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ni ẹ̀yà kọ́ bẹ̀ sí kókó fi dúpọ̀ apá tó fi jọ lọ. Ìkórè ayọ̀ tó lójú wọn tó dàkọ̀ ẹ̀yà kọ́ bẹ̀ sí kókó tó lọ. Àìní gbogbo ọ̀nà àìní tó bẹ̀ jáde kò ní sí àṣegbà. Ìkórè tó pọ̀ bùkún ògo ọlá àti bí a ṣe òṣèré rẹ̀. Àìní tó lẹ́gbẹ́ tó láwọ̀ ẹ̀jẹ̀ pé nínú àyọ̀ sábẹ́ lẹ́gbẹ̀ẹ́ mọ́ ìdílé fún ẹ̀ àìní bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àìní kórè àìní bàbá òwe mọ́ àìní àtọ̀sí tó bẹ̀rẹ̀ sí kẹ́lẹ́ àìjẹ́ pé ògo tẹ̀lé lórí lónìí àìní bẹ̀rẹ̀ sí ní fún gbogbo ọ̀nà lábẹ́ kò gbogbo òru tẹ̀lé ló ṣe nínú rẹ̀ àìní gbogbo ọ̀nà lọ́jọ́ gbogbo àìní ọmọ ìṣiṣẹ́ fún mi àìgbéga tẹ̀lé lórí nínú rẹ̀ àìní gbogbo ọ̀nà yọmọ jẹ́ gbé yọmọ jẹ́ tèmi sẹ́ bẹ́ẹ̀ ni àìní ẹ̀ṣẹ̀ orí tẹ̀lé ṣe pẹ̀lú ògo tó àìní ọmọ jẹ́ fún gbogbo ọ̀nà àìní ògo tó àìní oríṣi mọ́ ní wọn ṣe àìní oríṣi mọ́ gbẹ̀rẹ̀ gbàgbé oríṣi mọ́ dání gbogbo àìní ògo oríṣi mọ́ àìní tẹ́gbà àwọn ẹyẹ gbà àwọn ènìyàn àìní ọ̀nà gbà àwọn ènìyàn àìní ọmọ jàǹfààní nínú rẹ̀ àìní tí wọ́n tó ti mọ yí padà àìsí ọ̀nà láti mọ yàn láti mọ gbórúkọ rẹ̀ bàbá tún ní ẹ̀mí àtàgbàdà sọ yín mi ní àtún ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́ àtún ẹ̀mí àtàgbàdà sọ ayé àbí ọ̀sẹ̀ jáde nínú oṣù keje àìtàwọn oṣù kẹta àìní kórè àti ọ̀nà ìgbẹ́tọ̀ ẹ̀kọ́ bẹ̀ tí kò fún mi tí wàá bá tó fi jọ ní gbogbo ọ̀nà ní àìtàwọn kí mo ta yọ èyí kò kí mo gbòòrò àìní kí mo ṣe àìkí sí mo ṣàṣọ ọ̀tọ̀ ọjọ́ àìní kí mo kúrò àìkí sí mo pọ̀ ní ògo nínú àdìbùkún rẹ̀ nínú ayọ̀ àtàbà tẹ̀mí kò tí bàbá tó fi jọ nà ìyàtún ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, wá túbọ̀ dì mí ní àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Mo ń fẹ́ àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Pọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, wá túbọ̀ dì mí ní àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ju ìwòye àti ìfojúsùn mi lọ, ju tàtẹ̀yìnwá lọ. Kí tó wá di kò sí dádúró, kò sí dí lọ́wọ́, kò sí dí lọ́nà, kò sí takò, kò sí mú wálẹ̀. Bẹ́ẹ̀ ni a kì í yọ lẹ́nu pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ju tàtẹ̀yìnwá lọ. Àní wá túbọ̀ dì mí ní àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Òyà wá túbọ̀ dì mí ní àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ lọ. Àní papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta ṣe ìkàfà tí ṣe orúkọ kan tí ò sí mọ́ lọ. Àní wá túbọ̀ dì mí ní àmùrè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Olúwa ju tàtẹ̀yìnwá lọ kí tó wá jẹ́ àní kò ṣe dá dúró, àní kò ṣe dí lọ́wọ́, kò ṣe dí lọ́nà, àní kò ṣe dá kọ́, a kì í yọ lẹ́nu, a kì í dára, àní kò ṣe mú wálẹ̀, àní kò ṣe mọ́ ká ṣe ojoojúmọ́. Bàbá tó wá túbọ̀ dì mí ní àmùrè agbára rẹ̀. Èyí náà gbà àtàgbára ni mo béèrè fún ọ, agbára ni mo béèrè fún ọ, bàbá. Àní dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù, àti fi dì mí ní àmùrè àkọ́tún sẹ́, àti dì mí ní àmùrè àkọ́tún, àti pọ̀ ní agbára àti ní ẹ̀mí rẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Àjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní ọ̀tun ní ọ̀tun yóò tún mọ já agbára nínú rẹ̀. Àní kò ṣe dá dúró, àní kò ṣe dí lọ́wọ́, àní kò ṣe dí lọ́nà, kò ṣe tako, àní kò ṣe rẹ́bọ̀, àní kò ṣe mú wálẹ̀, àní kò ṣe yọlẹ̀, kò ṣe náírà àti èmi àti mo ṣe tèmi. Bàbá, àní ilé mi màtàgbára, ayátọ̀ fi dì mí ní àmùrè agbára jàtúwá lọ, àní kò fi dì mí ní agbára jàtúwá lọ, àní ẹ̀jẹ̀ Jésù àti kò fi dì mí ní àmùrè agbára rẹ̀ jàtúwá lọ, àní ẹ̀jẹ̀ Jésù àti kò dì mí ní àmùrè jàtúwá lọ, àní ẹ̀jẹ̀ tó mọ̀ ní ẹwà ògo rẹ̀ jàtúwá lọ sẹ́, àní kò tó àwọn ẹ̀jẹ̀ rẹ̀ jàtúwá lọ, bàbá dì mí ní àmùrè agbára jàtúwá lọ ní orúkọ Jésù sẹ́. Àní A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára rẹ̀ ni, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára bí wọ́n sì jáde ní oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ. Ó yá gbogbo ọ̀run ìṣòro, ó yá kó sínú pátápátá. Gbogbo ọ̀run ìgbéga, ó yá kó sínú pátápátá. Ní tẹ̀síwájú, kí mo tẹ̀síwájú nínú ògo náà láti gbéga sí rere lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Àní láti orí tẹ̀mí mọ́ àti bàbá tó fi sọ̀rọ̀, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní bí ó ṣe ń jáde nínú oṣù kejì, àti mọ̀ wọnú oṣù kẹta lọ, ó yá nínú ògo, ó yá kébì kébì sí gbilẹ̀ tàtúwá lọ, àní nínú ògo kébì kébì sí tàbí tàtúwá lọ, nínú ògo kébì kébì sí àṣírí ayọ̀, nínú ògo àní kébì kébì sí lékè sáà, àní bàbá mi mọ́, àní tẹ̀síwá, àní gbogbo ọ̀nà oríire ayọ̀ àkọ́bẹ̀ sí tèmi tàtúwá lọ, àní gbogbo àní kébì sí pọ̀ ní bòkú àtúwá ti gbé tàtúwá lọ. Bàbá súre sínú ayé mi, ní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé tí bàbá tó fi jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo béèrè fún ire rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àní ní gbogbo ọ̀nà bí mo ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọnú oṣù kẹta lọ, oyún rere tí mo ní láti dúpẹ́ ẹ̀kọ́ bẹ̀ sí gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di fún pátá ní àtàlàfíà. Ìrẹ́rẹ́ gbọ́ pátá ẹ̀yà kọ́ bẹ̀ sí wá sí mi ṣe fún mi ní àtàlàfíà. Àṣẹ tó ga tó lògùn jọ kọ́ bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà ní àtàlàfíà. Ògo àti oore tẹ́nìkẹ́ni ò rí lò tẹ́nìkẹ́ni ò ṣe rí nínú ẹ̀mí ẹ̀yà kọ́ bẹ̀ sí kí n bẹ̀ sí ní ṣàṣẹ rẹ̀ ní àmúni àkàndá ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo béèrè fún ire rẹ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé mi bàbá, àyè sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, nítorí ògo àti inú ògo rẹ bàbá, àyè tí wọ́n yọ̀ akéwì tó wà mọ̀ gbilẹ̀ sínú àjọgbára rẹ, àyè tó wà gbòòrò sínú àjọgbára rẹ, àyè bá ti jáde ní oṣù kẹta wọ ní oṣù kẹta lọ, òyà àyè gbogbo oyún rere tí mo rí rẹ, àyè tó ti pé àkọ́bẹ̀ sí bíbí fún nípa ìtàkùn ní àtọ̀láfíà, gbogbo rere bàbá àkọ́bẹ̀ sí wá sí mi ṣe ní àtọ̀láfíà mi àkàndá ni, òyà àṣọ ẹ̀ gbogbo àkọ́bẹ̀ sí tèmi bàbá tó fi jọ Ọlọ́run ni, bàbá ìgbéga tó ga tó lè gbé tó lọ àkọ́bẹ̀ sí tèmi bàbá tó fi jọ Ọlọ́run, bàbá ní orúkọ Jésù Kristi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, àṣọ àtàgbà àyíká sí jáde ní oṣù keje, àti máa wọ ní oṣù kẹta lọ, gbogbo tó fi ẹ̀yà àgbà sí pé ẹ̀yà kébẹ̀ sí ní ṣàṣọ ìgbà, àní oyún rere gbogbo ẹ̀yà kọ́bẹ̀ tí mo ní àkọ́bẹ̀ sí jẹ́bi fún mi àtàgbà, àní ìrẹ́lẹ̀ gbogbo àkọ́bẹ̀ sí wá sí mi ṣe ní fún mi àtàgbà, àní ju wo àti ìrètí mi àti fojúsùn mi lọ, bàbá àṣẹ tó ga kọ́bẹ̀ jẹ́ tèmi, ìgbé àkọ́bẹ̀ jẹ́ tèmi, ògo tẹ́kẹ̀ lórí àkọ́bẹ̀ jẹ́ fún mi, òore tẹ́kẹ̀ lórí àkọ́bẹ̀ jẹ́ fún mi, àṣẹ tẹ́kẹ̀ lórí àkọ́bẹ̀ jẹ́ fún mi nípa agbára àṣẹ rẹ, bàbá súre sínú ayé mi, máa sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi, sọ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà kí èmi tó máa tayọ. Ọgbọ́n tá a sọ nípa Daniel ni ẹ̀mí títayọ sì wà nínú ayé Daniel. Daniel wá ń tayọ ju gbogbo àwọn ènìyàn lọ. Wò bí àwọn aláfọ̀ṣẹ, àwọn wòlíì, àwọn aṣọ, àwọn oṣó àjẹ́ emèrè bí wọ́n ṣe pọ̀ jù, Daniel ní ṣe kí ni ń tayọ ju gbogbo wọn lọ. Àṣẹ àtagbára Ọlọ́run nìyẹn nínú ayé ènìyàn ni wọ́n ṣe yẹn. Wo kò síbi tó dé láyé, bójú káwọn èèyàn pọ̀ tó, àwọn ológo kí wọ́n pọ̀ tó, tá àṣẹ yẹn bá ti wà nínú ayé rẹ̀, wàá máa tayọ ju gbogbo wọn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dandan kọ́ ni kó gbà fúnra rẹ o, bọ́kàn ní kí n sọ fún ọ lásán ni, ṣùgbọ́n dandan ni fún ọ láti gbà fẹ́mi. Olúwa, ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ àti ire rẹ ni mo béèrè fún. Ó yá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi. Àìbímọ sí jáde nínú oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, yá ní gbogbo ọ̀nà ju gbogbo èèyàn lọ, kí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, nínú rere ṣíṣe, àìnípa ara rere gbogbo pátápátá ìtọ́kàn mi fẹ́ láti mọ̀ ṣe ní àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ire rẹ ni mo béèrè fún ọ, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún ọ ní orúkọ Jésù. Yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bí wọ́n sì jáde ní oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, ó yá títayọ, àkébẹ̀ sí tayọ, àìní ju bí jáde sí tayọ lọ, ju gbogbo àwọn èèyàn gbogbo lọ, ó yá kébẹ̀ sí tayọ sí ẹ̀, àìní nínú ògo, àìkébẹ̀ sí tayọ, àìní nínú àṣẹ rere, kébẹ̀ tayọ, àìní nínú ìgbéga, àìkébẹ̀ tayọ, àìní nípa bíbí àwọn oyún rere gbogbo tí bẹ́ẹ̀ nínú mi, àìkébẹ̀ tayọ, nípa mímú gbogbo rere ayọ̀ láti mú ṣẹlẹ̀, àìkébẹ̀ tayọ, nípa gbígba ire ayọ̀ gbogbo lójoojúmọ́ ní ọ̀tún ọ̀tún láti wíwá, àìkébẹ̀ tayọ. Ọlọ́run ayérayé, nípa kí mú kí gbogbo ojúṣe ẹ̀bẹ̀ ọkàn mi, àìkébẹ̀ tẹ̀mí lọ, àìkébẹ̀ kébẹ̀ tayọ. Olúwa ní gbogbo ọ̀nà, ẹ̀yà tí gbogbo abá tó fi àsúrò tí wọ́n yẹ sọ àtàgbà sọ ayé mi, àìtẹ́ kébẹ̀ kíta inú àṣẹ rere bá gbogbo, àìní àwùjọ gbogbo ní àgbogbo níbi òkú wa, àìkébẹ̀ sí tayọ, àìkébẹ̀ sí gbilẹ̀, àìní rere gbogbo, ẹ̀yà súrò tí wọ́n yẹ sọ àtàgbà ire àti ọ̀rọ̀ àṣẹ gbogbo fún, ẹ̀yà súrò tí wọ́n yẹ sọ àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Mo gba ìrírí àti àṣẹ Ọlọ́run alààyè sínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Èmi ò sí dádúró, èmi ò sì ní wálẹ̀ mọ́. Èmi ò mọ lékè sáà ni orí èmi ò sì mọ jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ògo tẹ́nikẹ́ni orí lè máa bẹ̀rẹ̀ sí dílò fún orí tẹ́nikẹ́ni òṣèlú náà bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Àṣeyọrí tí ọ̀sẹ̀ inú rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe mi. Ìṣe dádúró, ìṣe dílọ́ wọn láti mọ̀ ṣe láti mọ orógbó lò mọ́. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ire àti àṣẹ Ọlọ́run alààyè ọwọ́ ọdún ayé mi, ó fìdí múlẹ̀. Àní Ọlọ́run sọ̀rọ̀ sọ ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ agbára sọ ayé mi, àní ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì bẹ̀ ṣe agbára ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ mi ṣe jáde nínú oṣù kejì àti mọ̀ wọnú oṣù kẹta lọ pẹ̀lú àtàkùn yìí lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ mi já sọpẹ́, ọ̀rọ̀ mi já síre, ọjà sáyọ̀, ọjà síjọ, nítorí pé kíni àní nínú ògo ẹ̀mí sí ní gbòòrò, nítorí pé kíni àní ṣíṣe rere àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nítorí pé kíni àṣeyọrí àtọ́ka tó lògò tó dẹ̀gbẹ́ tó dojo ó bẹ̀rẹ̀ ti tèmi báyìí lọ́yà ọkọ̀, nítorí pé kíni gbogbo oyún rere mi àní wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn bí àtàkàlà mi àkàndá láti di wọn kàtà kọ̀ọ̀kan, nítorí pé kíni àní gbogbo rere pápátá àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mu ṣiṣẹ́ láì mú àti wá ti kan náà, nítorí pé kíni àní nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígbà àtìtura àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní lékè, mo bẹ̀rẹ̀ sí ní jí orí ju tàti wá lọ pẹ̀lú ògo tọ́ka tó tóbi tó dẹ̀gbẹ́ tó dojo wọn, nítorí pé kíni àní ògo àti orere tẹ̀lé òrìrì nínú òrùra mi sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo yẹn lò, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí gbàre yẹn, mo bẹ̀rẹ̀ sí ní àṣeyẹ yẹn pẹ̀lú ògo tọ́ka tó dẹ̀gbẹ́ tó dojo wọn ní gbogbo ọ̀nà. Àní ẹnikẹ́ni àtàgbà ìjọba kọkùn tí láti dá mi dúró, àní tó pé kíni àní gbogbo ẹ̀ta pé ní ayé náà ní àdájọ́ látàkùn ayé mi àpótá abẹ́rẹ́ sí irun dànù gẹ́gẹ́ bí àwọn ti jáde sí irun nínú òkè mi sẹ́ àti ní àtọ́nà tí wọ́n bá sórí jẹ́ Ọlọ́run náà ní orúkọ Jésù. Àní ògo ní ire mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀tọ́ padà, ẹgbẹ́ orí bẹ́ẹ̀ tẹ̀mí náà padà, ìgbéga bẹ́ẹ̀ jẹ́ tèmi gbogbo náà pẹ̀lú àṣẹ tàgbà Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ìdí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, èyí tí abájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ ní onítorí ti tèmi láti mọ jíṣẹ́ àmì fún mi, láti mọ múrò ètò mi wá, àyè láti mọ wúsà wá ní gbogbo tí ń ṣe àwọn ètò àti pè mí káàkiri ibi gbogbo tó wà, láti mọ gbàjọ wá fún mi tẹ̀lé-tẹ̀lé, láti mọ kọ́ wọn lé mi lọ́wọ́, láti mọ mú mi pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́ nínú ògo, nínú ọlá àti nínú ṣíṣe rere, àìnínú àṣírí ọ̀tọ́ kan jùlọ. Ọ̀yá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ mọ padà ṣe ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ àmì fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ àmì fún mi. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ àmì fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ àmì fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ àmì. Àní ojúṣe yín lólóyè, àní nínú ògo tó ga tó tóbi tẹ́lẹ̀ gbé tó lè jùmọ̀. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kí bẹ̀rẹ̀ sí ní tayọ, kí bẹ̀rẹ̀ sí àní bí wọ́n ṣe jáde ní oṣù kejì mọ̀ oṣù kẹta lọ, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní nínú ògo àti àṣẹ náà, àní ìbùkún àti gbégbé ọlọ́tọ̀ lọ́jọ́ àti ẹgbẹ́ aṣẹ́ ìdájọ́ mi, àní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní kí mo yọ ògo, kí mo yọ pẹ̀lú ògo tuntun, àní kí mo yọ pẹ̀lú ire tuntun, àní gbéga tuntun, àṣeyọrí tuntun, ẹ̀rí àìkú tó wà lógo àti wà lọ ní orúkọ Jésù. Ẹ gbọ́ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yà ń sọ̀rọ̀ ìṣàlọ̀ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ìka, ẹni bí ẹni búburú, ayélujára náírà fogunjani, tẹ́ sọ pé ẹ ò ṣetán láti jáwọ́ lórí bó ti ṣiṣẹ́ bí lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi. Àwọn ti Daniel ni o, àwọn ọmọ wọn, àwọn aya wọn, wọ́n parun sínú kìnìún. Èmi ọmọ inú kílẹ̀ yẹn parun sí o, ṣùgbọ́n nǹkan tí mo sọ ni wípé kí ni ìbínú Ọlọ́run tó gbóná tí kò láàánú yà kó jẹyìn run àti ẹ̀yin àti gbogbo tí ṣe ti ní pápátá láì kò síbi kankan, àti ìjọba àti ìgbìmọ̀ yẹn àti gbogbo àwọn afọwọ́sowọ́pọ̀ yẹn pátá, àtàwọn àtìlẹ́yìn ní àtàwọn agbátẹrù yín pátápátá gbogbo àti gbogbo ṣe ti gẹ́bí táwọn ti Daniel ti parun ẹ̀yà àti ẹ̀yin náà ẹ̀ parun bẹ́ẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayélujára ní àfọ̀gbọ́n ní àfinisùn àní alátakò rere wá gbogbo àìdóra ayé mi lórí owó ṣe tèmi pátá, ẹ kò ní iṣẹ́ kankan ṣe, ẹ kò ní ẹ̀tọ́ kankan, ẹ kò lè rí mi fi sùn mọ́, nítorí pé kíni àní Ọlọ́run lágbára tèmi tó dá mi láre, agbára ló sì fi ń gbé mi ró, àṣẹ ló sì fi ń gbé mi ró. Gẹ́gẹ́ bí àní àwọn tí wọ́n tìtẹ̀ tí wọ́n fi Daniel sùn, àní wọ́n ṣe jẹ̀bi ni, àní tí wọ́n ṣe parun sínú kìnìún àti àwọn àti àtàwọn àti kìnìún àti tí wọ́n fọ àwọn yẹn tuntun tí wọ́n fọ́ wọn tegun-tegun rẹ̀, ẹ gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín àti ìjọba yín, gbogbo àwọn fọ́sọ̀fọ̀ àti fọwọ́pọ̀ yín lórúkọ Jésù mọ́ pàṣẹ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí rún dànù, àní bẹ̀rẹ̀ sí rún àní ìbínú Ọlọ́run tó gbóná tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ìtí ọ̀la àánú ojú yà àní kò sùnmùnú yẹn èyí tí ọkọ̀ ayé ìjọ tó jẹ irun èmi ọmọ o, àní kìnìún àní lọ́pàá ìgbé lọ́jẹ́ gbogbo àwọn tí ti Daniel rán ìjọ jẹ́ ti yín rún èmi ọmọ ìjọ pé èmi ò ṣe yọ lẹ́nu mọ́, èmi ò ṣe dára mọ́, èmi ṣe tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́ òun kó nǹkan tí ṣe tèmi àní kò sí láwọn tẹ́lẹ̀ mọ́ gbógun tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́ ìdí mo ṣe pàṣẹ olórúkọ Jésù Kristi yá ẹ̀bẹ̀ sínú nípa àmọ́ tẹ̀yìn Ẹ gbọ́ ni, àní ẹnikẹ́ni ó sì yọ mí lẹ́nu mọ́ ní Olúwa wí. Àní ẹnikẹ́ni ó sì mọ̀ ní Olúwa wí. Ìgbà tó bá fi mí lòun ó fi, tó bá fi ń gbólè ló fi gbẹ, tó bá gbógun tì mí lòun ó parun. Ìjọba ẹ̀kọ́ láti dẹ́kun àti mọ́ gbógun tì mí, àti mọ́ yọmi, àti mọ́ ní lára. Mo pa àṣẹ ní orúkọ Jésù, àní ìbínú Ọlọ́run tó gbóná tí ọ̀nà ẹgbẹ́ tó dojú wọn. Yà àní tó kọ́ ṣubú lù ní orúkọ Jésù Kristi. Yà ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àti ilé àti gbogbo agbára yín àti ìjọba yín. Àní bẹ́ẹ̀ mi sí jáde ní oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, bẹ̀rẹ̀ láti àkókò lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní parun túlé túlé. Àní láti àkókò lọ, àní ariwo ẹkún, ariwo ọ̀fọ̀, àní ọbẹ̀ sọ nínú ẹyẹ àṣẹ ní sábà ní orúkọ Jésù Kristi. Àní mo dá ìdábàá o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba títóbi rẹ, wàá túbọ̀ mọ sọ̀ka ju bó sọ̀ka lọ. Wàá túbọ̀ jẹ́rìí àìwà láì bó jẹ́rìí àìwà, wàá túbọ̀ fi tóbi náà bó ṣe fẹ́ lọ. Jẹ́ ká tó afẹ́ mọ́ rí ọjọ́ bá ṣe rọ àtàwọn táwa níbí àti gbogbo àti wọn ń gbọ́ wa tí wọ́n wò wá. Olúwa, wàá túbọ̀ fi wà láyè rẹ nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ ká mọ rí ọ. Wàá túbọ̀ jẹ́ olùtọ́, olùkọ́ àti olùdarí fún àjọ ìjà tí wọ́n lọ. Wàá túbọ̀ gbọ́ ìgbé àdúrà àti wàá túbọ̀ súre tuntun sínú ayé wa àti ayé wa kọ́tà mọ̀ pọ̀ sí ní ògo àti ní oore ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára tóbi jùlọ, ìjọba rẹ là ń fẹ́ o. Àní ìjọba rẹ dùn mọ́ wa lọ́pọ̀lọpọ̀. Àní ìjọba rẹ àní ó tẹ́ wa lọ́rùn lọ́pọ̀lọpọ̀. Àní agbára àti tóbi rẹ tẹ́ wa lọ́rùn lọ́pọ̀lọpọ̀. Èyí là ṣe ń ké o, àti àwa táwa níbẹ̀ àti wa tí wọ́n gbọ́ àti wọ́n ń gbọ́ wa ní orúkọ Jésù Kristi. Agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, ó yá tó fi hàn ju bó ṣe fi hàn lọ. Àjẹkótó múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ, jẹ́kótó múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ, àìkótó gbòòrò bó ṣe múlẹ̀, kótó lágbára bó ṣe lágbára lọ ní orúkọ Jésù Kristi ti rẹ sáyẹn. Ìyá tó bọ̀ súre sínú ayé wa bó ṣe lọ. Àìní ìṣẹ̀lẹ̀ ọkà Jésù àti ẹ̀mí mímọ́, á tó mọ̀ bùkún ayé bó ti kọ́ wa. Ọ̀rọ̀ rẹ á tó mọ̀ fi gbọ́ bó ti bọ́ wa lọ. Ọ̀rọ̀ rẹ tó kó tó mọ̀ yé ní ayé bó ti ní ayé wa. Ọ̀rọ̀ kó tó mọ̀ lápá ní bó ṣe yẹ pẹ̀lú ayé wa lọ. Àìní kó tó mọ̀ sínú ayé bó ṣe ní ayé wa. Ayé wa kó tó mọ̀ pọ̀ ní ìmísí rẹ àti ẹ̀mí àtàgbára rẹ ní ọ̀tún àti wa lọ. Ní gbogbo ọ̀rọ̀ yà ká tó mọ̀ pọ̀ ní ògo ní o ti pọ̀ ní ògo lọ. Àyà ká tó mọ̀ pọ̀ ní oore bó ti pọ̀ lọ. Ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, àyà ká tó mọ̀ tán ìbá sẹ́yọ nínú ògo ní ọ̀lànà oore wa gbogbo. Àìkí èrè ayé nìkan wa kó tó mọ̀ pọ̀ ju àti wa lọ. Àì láti mọ̀ yàn lógo, láti mọ̀ gbé orúkọ yà ní ọ̀pọ̀ rẹ̀ kọ́ lọ́pọ̀ àwọn ènìyàn àmọ́yé gba ènìyàn. Àìkọ́ mọ̀ rí wa, kó sì mọ̀ rí ẹwà tó ronú ayé wa, kó sì mọ̀ fi orúkọ rere tí í ṣe orúkọ tó dáa jùlọ, àìkọ́ mọ̀ fi pè wá mọ́ ọ lára. Bàbá, ní orúkọ Jésù, yà tó bọ̀ jẹ́ agbára kalẹ̀, á tó bọ̀ sọ àṣírí kalẹ̀, á tó bọ̀ jẹ́ ìwà rẹ̀ láàrin wa bó jẹ́ ìwà rẹ̀. Wọ́n á dá fẹ́ mọ́ lọ́wọ́, á tó bọ̀ fara hàn nígbà gbogbo gbogbo ní àárín wa, kó ògo ìwé tó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Ó ṣe tó kó wọn bá gbogbo tó wọn bá wọ́n ti ṣe bẹ́ẹ̀ ju bá ṣe lérò lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé kíni, bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, mo tún lọ pọ̀ sí nínú ògo ni pẹ̀lú agbára, mo tún lọ ta sí nínú ògo ni pẹ̀lú agbára rẹ. Ìdàrú ìdíwọ́ ìdènà kò tún sí fún mi láti mọ̀ sí láti mọ̀ gbilẹ̀ nínú ògo. Àwọn afiniṣọ ayé mi wọ́n ti mófo lálẹ́, wọ́n sì mọ̀ mófo. Àdúrà pẹ̀lú lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ rírì oore rẹ àti àṣepẹ́ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Mo mọ rírì ìwà láàyè rẹ ní ayé mi. Mo mọ rírì gbogbo ara rẹ tó tún fi ayé mi dá fún gbogbo ogun tó ti ṣe ní ayé mi lọ́jọ́ tòní. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Nítorí pé gbogbo kọ́ra jọ pé ibi àwọn ẹni bí àwọn ìkànnì àrùn búburú ni ìwọ ti sọdá fún, ìwọ ti tí ó sì, ìwọ ti tó àṣírí wọn. Bẹ́ẹ̀ ni àní pípa wọn ti bẹ̀rẹ̀ sí ní pa tó agbára tó fi jọ́ lọ́rùn ni. Ó ti bẹ̀rẹ̀ sí fi àjùlọ rẹ hàn wọn. Àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ẹni tó bá fi lé ní ó fi lé, ẹni tó bá fi bò ní ó fi bò, ẹni tó bá gbógun tì mí ní ó parun. O ti fẹ́ yí ọ̀rọ̀ rẹ múlẹ̀ láyé mi. O ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ báyìí pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Bí mo ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Nítorí pé àìgẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀ pé Olúwa gbógun ti àwọn tó gbógun tì mí, ìwọ ti bẹ̀rẹ̀ sí gbógun ti gbogbo àwọn tí wọ́n pera ní àfinisọ ayé mi, àti wọ́n pera ní àyọ̀dá ní àfogun ní ayé mi sẹ́. Olúwa, àyè ògo ni fún orúkọ rẹ. Mo mọ̀ sọ wípé o ṣeun. Yóò àti èmi, àṣẹ ìránṣẹ́ àti ojú àti bó ṣe ṣe pápátá, àní gbogbo àti wọ́n ti àwọn gẹ́gẹ́ bí ogun, àti wọ́n pera ní àyọ̀dá ní àfinisọ pápátá, wọ́n ti bá bẹ̀rẹ̀ sí bá mi kọlù wọn. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí, àjùlọ Bàbá, ọmọ ẹgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí títí ayérayé àìnípẹ̀kun, èmi ọmọ pọ̀ ní ògo ní ìbùkún náà láti gbé àṣírí ògo rẹ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ fún gbogbo àwọn ọ̀rẹ́ tó ń sún fún mi lọ́tún tó tún sún tó tún mọ̀ sún fún ní ọ̀tún lójoojúmọ́, àní ọ̀rọ̀ àṣẹ agbára tó tún mọ̀ sún fún mi. Nítorí pé èmi ọmọ lẹ́kẹ̀ sáà ni orí èmi ó sì mọ̀ jẹ́ gbogbo ọjọ́ ayé mi nípa agbára àti àṣẹ rẹ ni. Ìjọba tí wọ́n ti fi mí jẹ ni àní ó mọ̀ gbèrò, yóò sì mọ̀ gbèrò, yóò sì mọ̀ gbòòrò sí nígbà gbogbo. Ògo tẹ̀ kéde orí ọ̀nà mi ó ti bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àti àṣẹ rẹ. Àṣẹ ìkejì ó bẹ̀rẹ̀ sí fún nípa agbára àti àṣẹ rẹ. Ó ṣé Bàbá mi mọ́ títí ayé lèmi ọmọ yẹn tí wọ́n gbórúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Dun, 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 dun. Jim, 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 jim. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah yìí lórin táwọn kọ lójoojúmọ́, èmi àti ẹ. Nítorí pé kí ni? Olúwa ti mú wa gòkè.
Olúwa ti mú wa tayọ àwọn ọ̀tá, Olúwa ti mú wa borí wọn pápátá. Kì yóò tún sí ayélujára kan tó tún lè dìde láti tako èmi àti ẹ mọ́. Bí a ṣe ń jáde ní oṣù kejì táwọn wọnú oṣù kẹta lọ, èmi àti ẹ a kò ṣe dá dúró mọ́, a kò ṣe di lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní a kò lè ṣe rá, a kò ṣe ré padà bọ̀ wá sílẹ̀ mọ́. Ojoojúmọ́ orin hallelujah yóò mọ̀ pọ̀ lẹ́nu èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọ̀la ló bẹ̀rẹ̀. Ẹ wò, ayọ̀ mi mọ́ kún lọ́pọ̀lọpọ̀ tí má ti rí pé a ti wọnú àkókò yìí báyìí. Ẹ má ṣe wípé kí ìlọ ló ti mọ́ ká ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ẹ rí i pé apẹ́ nínú yìí lọ́jọ́ tuntun ní ìdí nìyẹn jọ pé kí ni ó fẹ́ láti mọ yin Ọlọ́run tó pé Ọlọ́run ṣáà ń ṣe ohun tuntun àrà lójoojúmọ́. Ìtumọ̀ sí gbàgbọ́ wípé kí ni ọ̀ láìpẹ́ láì jìnnà pẹ̀lú oore ọ̀fẹ́ lọ, ìmọ̀ bọ́ọ̀lù ọ̀hún ṣiṣẹ́ o, ṣùgbọ́n yóò bẹ̀rẹ̀ sí di live and direct. Jẹ́ pé gbogbo àwọn irinṣẹ́, àwọn ààyè gbogbo tó kí ni tọ́tọ́ tó yẹ láti mọ rí, láti mọ fi ṣe gbogbo àwọn ètò yìí tí gbogbo wa àtàwọn àtàwọn àbẹ̀tẹ̀ tẹ̀ ń gbọ́ wa tí ń wò wá, á fi lè mọ ọ̀rọ̀ ní rọ̀rọ̀ àròfin mọ́tò láti mọ bá ètò yìí lọ. Ọlọ́run ó ṣètò rẹ̀ láìpẹ́ láì jìnnà nítorí pé kí ni gbogbo àwọn àfihàn pátá kò ti bá wọn wí. So jẹ́ ká jọ múra láti yin Ọlọ́run lógo, jẹ́ ká jọ múra láti gbé bàbá yẹn ga, jẹ́ ká jọ múra láti yin Ọlọ́run lógo gbogbo tí ń bẹ ní àgọ́ ara wa, nítorí pé òun nìkan ló ní ìyìn. Orin tó ṣínú ayé wa ti pọ̀ ju pé ká máa sọ pé kí ni fi dákun yìí, no, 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 no. Tó bá ronú jìnnà ó rí pé kí ni kò sí ohun tó dàbí pé kí ni kásá ti mọ ìyìn bàbá yẹn lórúkọ Jésù Kristi. Agbára àti okun àti ìmísí ọgbà tí mo ti èmi àti ẹ̀ta nílò láti fi yin bàbá yẹn ju bí a ṣe lérò lọ ní àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù, àwọn ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá yányán ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bọ́ wa ti ń gbòòrò nínú ògo tọ́lọ́run gbéga àti ń tì ọ́ síwájú nígbà gbogbo, mọ́ ń gbàgbé ìjọba ọ̀run. Mọ́ ń gbàgbé kí ni o? Ìjọba ọ̀run. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Kíyèsára gidi gan. Má sì jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Má jẹ́ kó ohunkóhun kó sọ́ dẹni tí ó ti pín kíni yóò rí Jésù, ṣùgbọ́n kò ní lè bá gòkè. Èmi àti ẹ ní orúkọ Jésù Kristi, ohunkóhun kan kì yóò ṣì láti lè dí wa lọ́nà láti lè wọ ìjọba ọ̀run, pàápàá jùlọ láti lè bá Jésù gòkè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ẹnikẹ́ni ò lè dá mi dúró mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Kò sí ohun tá a fẹ́ sọ ju wípé kí ni o ṣe lọ.
Àmín.
Bàbá, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Àtàwa tá a wà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà á panupọ̀, a sọ pé a mọ rírì oore rẹ nínú ayé wa. Bí àwọn èèyàn ò tiẹ̀ mọ rírì rẹ, àwa títí wa o, a mọ rírì rẹ àti gbogbo oore tó ń ṣe nínú wa. A panupọ̀, a sọ pé o ṣe gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Nítorí pé ìwọ sọ ìmọ̀ ẹ̀tí àmì dasán, ìwọ sì gbà pa pátápátá, àwa kò tó ní ìdààmú àti kòkó tó sì ìdíwà jẹrẹ fún a sọ pé o ṣe gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Nítorí pé àdìgbà ṣe wọnú ìyìn ọjọ́ 7 àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ tó parí oṣù lọ, ayé wọ́n tó mọ fọ̀ lógo, ìwọ tó mọ jẹ́rìí àti a sọ pé o ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepé tó ga nínú ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò wa, ẹ̀rí rere wa ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ.
Àmín.
Bá a ṣe wọnú ìyìn ọjọ́ 7 tó parí oṣù látọ̀la lọ àti tó tẹ̀síwájú nínú ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ, látàkókò lọ, orin ọpẹ́, orin ìyìn ó bẹ̀rẹ̀ nínú ayé wa báyìí.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ tó mọ̀ mú wa gbégbá ọpẹ́, ijó ọpẹ́ látàkókò lọ, ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Ní gbogbo ọjọ́ ayé wa, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ nìkọ̀ọ̀kan wa, àní àtàkọ́ àbẹ̀rẹ̀ sí ní rí lò.
Àmín.
Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe rí lò, àbẹ̀rẹ̀ sí ní rí ṣe. Ìgbéga tí ó tẹ̀lé fẹ́nìkan nínú rẹ nìkọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lọ́wọ́ báyìí. Ibi gbogbo ká bá dé pẹ̀lú àṣẹ àtàgbọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ibikíbi tẹ̀sí bá tẹ̀ wọ́ bàbá fún wa, ẹ àbẹ̀rẹ̀ sí ní ṣe rere Níbẹ̀ àyè bẹ́ẹ̀ sì gbẹ́ni kọ̀ọ̀kan wa níbẹ̀, ògo sì jẹ́ tọlọ́run. Paríparí rẹ̀, ayé a kò ní fi bàjọba ọ̀run wa jẹ́. Ohun tá a ní tá a fi sọ̀jọba ọ̀run láyé, Ọlọ́run jẹ́ ká ní. Àwọn tí wọ́n darapọ̀ mọ́ ayé wa tá a fi sọ̀jọba, Ọlọ́run jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ àti ìgbéga rẹ̀ àti ṣílógo rẹ̀ láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ pátápátá ní orúkọ tí bàbá mímọ́, ó yóò dára fún alẹ́ kù síbi kankan. Nípa àánú àtọwọ́gbà yóò mú wa dé ìjọba ọ̀run. Ayọ̀ láti fi pàdé lọ́run, láti mọ yorùbá ológo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Amen. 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 Amen.